Qad karramna bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà. Ẹ̀kú iṣẹ́. Wàhálà Ádámọ̀ àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe Ádámọ̀ lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn gan wípé àṣehù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yẹ́ yẹn wá karramna bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́ bàbá. Ìṣẹ̀mí ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé.
Tójúbọlá lẹ́kọ̀ọ́.
Wọ́n tàn mọ́lẹ̀ sẹ́ẹ̀sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́.
Tójúbọlé, tójúbọlá lẹ́kọ̀ọ́. Ẹ tó ṣe o.
Ádámọ̀ tí wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀. Ẹ̀yin karramna bani Ádámọ̀. شبابنا هيا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال هيا هتفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú tí kéwú ẹ jí ẹ máa sùn ẹ gbéra tán kò sógo fọlẹ̀ ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́ àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyà. العلم خير جليل من مواهبه من حازه فليلازم شكر رحمنا لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا يا لا آدم دوما شكر نعمته تعالي داودنا ألهم تبيانا على واتما كوادم شالاك. Ó gbé wá, ó gbé wá, sọ wá dológo kéwà dámọ̀ ìlàdùn. Ó sọ wá dání àgbẹ̀ sọ̀rọ̀ láwùjọ kéwà dámọ̀ ìrẹwà. Àwa tọrọ pa ò lè jẹun kan kéwà dámọ̀ sọ wá dọmọ rẹ̀. Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Nìsàúnà rìjàlù wàrìjàlù náà jìbálù. Gbogbo ibi adé náà mọ̀ pàdé kéwà dámọ̀ ìgbà yìí. Wà á ti máa gbọ́. A ò sábà mọ̀ pàyàdọ́ yìí ẹ ti fi mímọ́ tún wáyé. Ṣékù Ádámọ̀. Nínú ayé kò síbi dáǹsì, iṣẹ́ Ádámọ̀ yìí ti pọ̀.
Ṣe Ádámọ̀lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn gan wípé àṣehù Adam ló kọ́ wa ní kéwú. Ẹyẹ yan wá kàrámù náà bá ní Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́gba
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́gba lọ́la fúnfún.
Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá oní mímọ́.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́gba lọ́la fúnfún.
Karramna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́gba lọ́la fúnfún.
شبابنا هيا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال هيا هتفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú ti kéwú ẹ jí ẹ máa sùn ẹ gbéra tán kò sógo fọlẹ̀ ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́ àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyà.
Àlá wà tí máa gbọ́ pé wà dámọ̀ sọ wá dọ́ba.
العلم خير جليل من مواهبه من حازه فليلازم شكر رحمنا لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا يا لا آدم دوما شكر نعمته تعالي داودنا ألهم تبيانا على واتما كوادم شالاك.
Àlá wà tí máa gbọ́ pé wà dámọ̀ sọ wá dọ́ba.
Ó gbé wá, ó gbé wá, sọ wá dológo kéwà dámọ̀ ìlàdùn.
Àlá wà tí máa gbọ́ pé wà dámọ̀ sọ wá dọ́ba.
Ó sọ wá dání àgbẹ̀ sọ̀rọ̀ láwùjọ kéwà dámọ̀ ìrẹwà.
Àlá wà tí máa gbọ́ pé wà dámọ̀ sọ wá dọ́ba.
Àwọn tọ́rọ̀ pa ò lè jẹ́ nǹkan kéwà dámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Àlá wà tí máa gbọ́ pé wà dámọ̀ sọ wá dọ́ba.
Bá ṣe ń kọ́lé là ṣe ń lógo, à ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Àlá wà tí máa gbọ́ pé wà dámọ̀ sọ wá dọ́ba.
Nìsàúnà rìjàlù wàrìjàlù náà jìbálù.
Àlá wà tí máa gbọ́ pé wà dámọ̀ sọ wá dọ́ba.
Gbogbo ibi adé náà mọ̀ pàdé pé wá dámọ̀ ìgbà yìí.
Àlá wà tí máa gbọ́ pé wà dámọ̀ sọ wá dọ́ba.
A ò sábà mọ̀ pa
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون. والصلاة والسلام على نبينا المصطفى المبعوث رحمة للعالمين، سيدنا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين وعلى من والاهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí adúpẹ́ fún yìí náà ni ọba tó jásí pé ní a tún bẹ̀ kí ìdẹ̀ra àti ìgẹ́ àláfíà rẹ̀ kó máa bá gbogbo àwọn tọ́lọ́run bá ṣàlẹ́ṣà nínú àwọn ànábì Ọlọ́run ni, nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ni, láti ibi tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ ànábì wa Adam alayhi salam tó fi wá sọ̀kalẹ̀ wá bẹ́ẹ̀, tó sọ̀kalẹ̀ bẹ́ẹ̀, tó sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. Ìkẹ́ẹ̀gẹ́ Ọlọ́run kó máa bá ẹni tí Ọlọ́run bá fúnra rẹ̀ ṣàlẹ́ṣà nínú àwọn ẹ̀ṣà so tó já sí pé Ọlọ́run tó gbé dìde kó máa jẹ́ àánú fún gbogbo àgbáńlá ayé. Ẹni tí gbogbo wa mọ̀ bí ẹni mowó tí ò lóko méjì lóko tó já sí pé yóò máa milẹ̀ gbogbo ibi táwọn èèyàn bá ti dá, tẹ́nìkan ò ní í ṣe iyèméjì pé lágbájá là ń sọ. Òun náà ni Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Gbogbo àwọn ẹmẹ̀wà lẹ́yìn rẹ̀ níjọ́ tí ń bẹ láyé àtàwọn tí wọ́n dúró tíṣẹ́ rẹ̀ níjọ́ tí ò sí mọ́, Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́gẹ́ fún wọn. Lára àwọn tí wọ́n dúró tíṣẹ́ ànábì táwa bá náà ni Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, Sheikhul Islam Al-Alami Al-Ifriqi Al-Najiri Al-Yorubawi Al-Ilori, rahmatullahi ta'ala alayhi wa ala walidayhi wa ala ulamaihi. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa kẹ́ àwọn tí wọ́n tara wọn jáde, táwọn náà tara ẹ̀ jáde, àti àwọn tí ó tara wọn jáde tí wọ́n ti lọ, àtàwọn tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bákan náà Maulana Sheikhuna Kamaluddin Al-Hadabi rahmatullahi ta'ala alayhi wa Sheikhuna Yusuf Al-Abuaji wa Sheikhuna Al-Mustafa Zaglulu Sanusi rahmatullahi ta'ala alayhi wa ala walidayhi wa ala ulamaihi. Ọlọ́run bá wa jó rí bẹ́ẹ̀ fún wọn. Bákan náà àwọn tí wọ́n wá jẹ́ àwọn bàbá tí wọ́n náà ń ṣàlẹ̀ ń bí lára àwọn irinṣẹ́ Maulana Sheikh Adam, Sheikhuna Muhsin Edu wa Sheikh Abdullatif Amuni wa Sheikhuna Jirjis Akadu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn bàbá wa Gúnrégé, bàbá wa Aláṣípa, bàbá Abẹ̀rù Ọlọ́run lójú, kárí àwọn bàbá wa bàbá Ọlánrewájú, láwọn bàbá dáadáa tí wọ́n lo ayé dáadáa nínú ìlú táwa náà wà yìí, Ọlọ́run bá wa kẹ́ wọn o. Kódà àtàwọn tí wọ́n tún já wọn kéékèèké nínú àwọn aláàfáà tó pa orí pa tiwọn náà ò ṣe é sọ́lẹ̀. Àwọn tí mò ń sọ yìí bí mo ti máa ń ṣàdúrà fún wọn ní kọ̀ọ̀rọ̀ ní ẹ̀yà omiyan kọ́lọ̀wọ́lá àti kọ̀ọ̀rọ̀ yẹn kó bá wa ti gbangba ti gbangba. Nínú wọn náà ni al-Ustaz Miftahudeen Gabadin. So àwọn òye lẹ́ni tí máa ń ṣàdúrà fún àtàfà wa Sọfwanu Àkọ́dún, ọlọ́ba wa pa ọgbọ́n wọn pọ̀ kẹ́. Àwa ṣàdúrà fún gbogbo wa tá a jọ wà lórí ètò pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Kíkí kan tó ní àlùbáríkà jùlọ lórílẹ̀ ayé àti lọ́run náà nù ni, tí ò sírú kíkí mi ta lè fi rọ́pò ẹ̀ mọ́. Bí yẹn bá rí mi tí ó fi rọ́pò ẹ̀ rí i pé kò ní ṣe déédé. Kò síbi tí wọ́n lè lò sí. Kódà wọ́n ò lò níbi súná, wọ́n ò lò níbi tòkú, wọ́n ò lò lálẹ́, wọ́n ò lò láàárọ̀, wọ́n ò lò lọ́sàn-án, tí kan ò sì ní yẹ̀. So àfi kíra wa. Naam, kátó ẹ rí i pé ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí a pè ní tojúbọlé. So lónìí gbogbo wa ti di tojúbọlé látara wípé a fẹ́ lo ẹ̀kọ́ Ìsìláàmù mọ́. Níta fẹ́ kọ́ lára tojúbọlé yìí náà ni dukhulul buyut adabun wa akhlaqun, ẹ̀kọ́ bá a ṣe ń wọlé onílé, ìwọlé onílé àtàwọn ẹ̀kọ́ àtàwọn àwà tá a gbọ́dọ̀ rí mbẹ̀ la fi pe àkọlé ọ̀rọ̀ yẹn ní tojúbọlé. Àwọn àgbàlagbà wa ní tojúbọlé ẹran kìíní kan, mi ò fẹ́ wí torí báwọn Yorùbá tí máa wí nù ni, sòkòlò ń kó síjú àánú wa. Látara bẹ́ẹ̀ mo tún fẹ́ kájọ ṣàdúrà fún bàbá wa Fadilatu Sheikh Abdulrasheed Adéwùnmí, bàbá wa tí Ọlọ́run bá ní kí wọ́n máa lo agbára omi, tí wọ́n mọ̀ pé agbára Ọlọ́run bẹ lára omi. Ṣẹ́gẹ́tì mi nísìnyí, Tá a mọ̀ wọ́n sí bàbá wa alágbára omi, kì í ṣe pé àwọn ni wọ́n lágbára omi yẹn, wọ́n ń lò ó ni. So agbára Ọlọ́run tí ń bẹ lára ẹ̀ ni wọ́n ń lò, ni wọ́n fi ń sọ pé agbára omi, alágbára omi. Ẹ jẹ́ àjọṣe làkọ́dí já akum lè ìláfi kan fún bàbá náà. Béèyàn bá bá wa ṣe, yóò gùn lẹ́mìí, yóò lálàáfíà, kò ní rà nínú ayé. Bisimilahi rahman rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw fakul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkalt wa huwa rabbul arshil azim. Bisimilahi rahman rahim. Li'ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Mo kí wọn torí lánàá mo rí pé bàbá náà wọ́n sọ̀rọ̀ lórí eré ìmọ̀ràn láàrin àwọn méjì tí wọ́n ń bára wọn jàjà nínú Islam. Béèyàn bá sì jó nílàákàyè tí ò bá ní dọ̀tí nínú ọkàn, yóò mọ̀ pé bàbá yẹn ò fi sọ́tún, bàbá yẹn ò fi sósì. Àmọ́ nínú ètò ìgbésí ayé, èèyàn tí ó bá fẹ́ ṣàtúnṣe ìbínú kì í sì jà, torí pé látara àtúnṣe tí bàbá náà ṣe, Ọlọ́run ló mọ iye ọmọ àlè tí ò níran, tí ò ní bàbá rí ńlé, tó ń bú bàbá náà lánàá. Èèyàn tí ẹ máa ṣe làákàyè kó tẹ́tí kó gbọ́rọ̀. Túláàsì kọ́ ni kéèyàn sọ̀rọ̀ tó tún wá rojọ́ lórí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ gbàgbọ́ ti sọnù lára wa. A ti sọ Ìsìláàmù di secret court. Ẹ má jẹ́ àtàrà wa o. Àwọn kan bẹnu ìsìláàmù yìí, wọ́n sọ ìsìláàmù yìí di ẹgbẹ́ awo pé tó o bá wà lọ́dọ̀ wa kò sí tí ó ṣe ọ́, tó o bá ti sí lọ́dọ̀ wa nǹkan ó ṣe ọ́. Bàbá yìí sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run, gẹ́gẹ́ bí mùsùlùmí àtàgbàlagbà, gẹ́gẹ́ bá Al-Kùránì ti kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé wa in ta'ifatani minal mu'minina iqtatalu faslihu baynahuma. Tẹ́ bá ra àwọn ikọ̀ méjì nínú àwọn múmìnì tí wọ́n ń bára wọn jà, ẹ ṣàtúnṣe láàrin wọn. Ó wá ní fa in baghat ihdahuma ala al-ukhra, tẹ́nìkan bá wá ń kọjá àlà lórí ẹnì kejì tó lóun ò ní gbà, fabghi allati faqatilu allati tabghi, èyí tó ń kọjá àlà yẹn ẹ kọjú ìjà sí, hatta tafiya ila amrillah, títí tí òun náà ó fi gbà fún àṣẹ Ọlọ́run. Bàbá yẹn sọ̀rọ̀ lánàá, wọ́n bá ọ̀tún wí, wọ́n bó sì wí. Nínú ta padà tún wá rí lórí kíní ni pé káwá rẹ́ nìkan nínú àwọn méjì tí wọ́n ń bá wí yẹn, kẹ́nìyàn wá sọ wípé báwo ni wọ́n ti kọ àkọlé yẹn náà, wọ́n á ní olómi pókìtì kíní kan, kíní kan àgbàyà ní àbálábòsí, àgbàlagbà alábòsí ni ọ́ o. Ẹ wo ìyẹn ti ń júwe pé Alukurani ń sọ fún wa wípé wa idha qila lahum ittaqillaha, tẹ́ ẹ bá sọ fún alágídí èèyàn pé bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ní akhadhatihu al-izza bil ithmi, títóbi ara ẹ̀ tó ń wò ó pé òun tóbi yẹn, òun náà ni ó wàá gún, yóò tún fi dáràn sí. Ṣẹ́rí kínní kan táwa mùsùlùmí ò mọ̀ mọ̀ ni pé al-ithmu ó yàtọ̀ sí adhambu. Zambu àṣìṣe ni, ismu ẹ̀ṣẹ̀ lèyí o. Lọ́lọ́run fi ló fún ànábì yìí pé liyagfira laka Allahu ma taqaddama min dambika, nítorí pọ́lọ́n fẹ́ foríjì wa ànábì níbi àṣìṣe, ànábì yẹn ṣẹlẹ́ṣẹ̀. Lára bí tí àwọn kọmparétọ̀ wa nídìí kan lọ kéwù nù, torí pé Kùránì ò lè yé eyín bí tí wọn mọ̀, àfi tá a bá ṣàbòsí ara wa. Torí eléyìí náà pẹ̀lú táwọn kìrìsìtẹ́nì yóò máa lò pé ẹ dákun, ṣẹlẹ́ṣẹ̀ ní Jésù. Wọ́n wá ní kẹ́ ẹ mẹ́rin ẹ̀ wá nu Kùránì, ẹ sọ pé kì í ṣẹlẹ́ṣẹ̀. Wọ́n á béèrè pé ànábì yìí ń kọ́, wọ́n á gbé yín lọ bí àyà yẹn. Nígbà ó sì já sí pé táwọn afáà ti túlẹ̀ tó ń jẹ́ àṣìṣe, ẹ̀yin náà ẹ mú ẹ̀ṣẹ̀ kan wá tá ànábì dá nínú ìgbésí ayé rẹ̀ tá a lè pè lẹ́ṣẹ̀. A lè máa rí àtọ̀ àṣìṣe gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, àmọ́ ànábì ò dẹ́ṣẹ̀. Níbi Ọlọ́run ti lo zambu yẹn, àṣìṣe ni. Níbi ó ti lo ismu, ẹ̀ṣẹ̀ nìyí ni ó fi máa sọ wípé wala tut'i minhum athiman aw kafura.
Lára àwọn nǹkan tó bùkátà ká tún ṣe nù túmọ̀nù táwọn yóò máa ní aṣọ máa kéwú tó àwọn afáàgbá ni. Alukurani sì yanjú ẹ̀ yìí pé èmi a máa fẹ́ tó wù mí lágbọ̀ọ́yé ọ̀rọ̀ ni. Bàbá yìí wá sọ̀rọ̀ kalẹ̀, làwọn arẹ́ nìkan nínú ọ̀tún àtòsì tí wọ́n tún wá ń bú bàbá yìí lórí ọ̀rọ̀ tí bàbá náà sọ tí ó gbè lẹ́yìn ẹnìkan. Kí lọ́rọ̀ tí bàbá náà sì sọ náà kọjá yìí pé ẹ̀yin méjì tẹ́ ń bára yín jà yìí, wọ́n ń pẹ́ nìkan, orúkọ bàbá ẹnìkan jẹ́ Adégúnwà, tá a sì mọ̀ pé nínú Islam Alukurani kì wá nílọ pé la talmizu anfusakum, ẹ má máa bú ara yín, ẹ má máa fira yín ṣe yẹ̀yẹ́, wala tanabazu bil alqabi, ẹ sì má máa fúnra yín lápèjà tí ò dáa, bisal ismul fusuq, láwọn ọkọ̀ burúkú tí ò ní júwe èèyàn gẹ́gẹ́ bí èèyàn dáadáa, ba'dal ìmánì, lẹ́yìn tẹ́nìyẹn ti nígbàgbọ́ nú Ọlọ́run. Ẹ dákun, kápẹ́ra wa ló kọ tí ò dáa. Ṣe ìṣesí àwọn sálàfù sálẹ̀ ni, àbí ṣe sí àwọn sàhábà ni, àbí ṣe sí àwọn tábàáyín ni, àbáwọn tábàáyín tábàáyín náà ni tá a fi sọ pé àwọn là ń kọ́ ṣe? Òpònú tí wọ́n ń sọ pé up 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 sunna, ṣe up sunna ni ká máa wù àbàjẹ́? Ọlọ́ Alukurani ní sọ eléyìí o, ẹ má bara yín ló kọjẹ́. Ok, ẹ wá ń pẹ nìkan, ẹ sọ ọkọ bàbá rẹ̀, ẹ sọ dajagun wa. Èmi nísìn mo kàn tún ń gbọ́ lójijì pé kinní kan ajá níyì, Allahu a'lam, mi ò mẹ́tí ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run sì ra níyàn mi. Mo wá ń gbọ́ lẹ́nu bàbá lánàá yìí pé òkè tọ́ bẹ́ẹ̀ bá pẹ nìkan lájágún wa, tí wọ́n wá pẹ nìkan lájá níyì, tá a bá jọ ọmọ Ọlọ́run, ṣó yẹ kó jọ bí wa nú pé gbogbo ayé mọ̀ ní ń pè ní ajágún wa, táwa náà ń pè é, tọ́ bá wá pa wá náà lájá níyì, ṣó yẹ kájọ bínú tá a bá jọ ọmọ Ọlọ́run? Ó yẹ kájọ dára wa lẹ́kun. Àtẹni tí ń pè èèyàn lájágún wa, àtẹni tí ń pè èèyàn lájá níyì, kò sẹ́ni tó lè rójú rí Ọlọ́run táwọn méjèèjì bá kú sórí ẹ̀. Torí Alukurani ló sọ fún wa pé wailun likulli humazati alumaza, ègbé àti òfò yóò máa bẹ fún gbogbo abúnilójú búnilẹ́yìn. Ìntàkà nínú tíra àlò, ìntàkà nínú súnà ò ṣiṣẹ́ lára wa. Nígbà tí ìta tiẹ̀ kánú Alukurani gan ò tiẹ̀ ṣiṣẹ́, bá a ti ń wí nísìn, ẹlòmíì ó tún máa àtàkì èèyàn lórí ẹ̀, torí pé làákàyè ti sọnù láwùjọ, kò sí làákàyè tó pé mọ́, àfi kọ́ Ọlọ́run ó là wá. Bàbá yìí sì sọ ọ́ bẹ̀lẹ̀ ìtìdẹ́l, bàbá yẹn ṣe dọ́gbandọ́gba, kò lọ ọ̀tún, kò fi sósì, bí n ti ń bọ̀ tún wí ní ń bọ́ sí wí pé ẹ lọ sí mẹ́dọ̀. Àmọ́ ó ti wá hàn gàdàgbà gàdàgbà pẹ̀lú àkọọ́lẹ̀ yìí pé àà ẹnìkan já láṣejù, àfi tá a bá ṣàbòsí. Aláṣejù ó wá kú àtọ́lọ́hún, bóun yìí kẹ́ ẹ gbọ́, bóun yìí ẹ gbà. Bàbá yẹn wí tiẹ̀, ẹ wá wo àwọn ọmọ tí ò ní ìrántí ń bú bàbá yẹn lánàá lórí pé bàbá yìí ń ṣàtúnṣe. Wọ́n á máa béèrè pé bàbá níbo lẹ wà nígbà tí lágbájá kan ń sọ̀rọ̀, bàbá yìí gan wọ́n ti bú rí. Ìta fi mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń jà lọ́wọ́ yìí, ẹgbẹ́ òkùnkùn lẹ́ ń ṣe, ẹ̀ represent Islam náà ni wípé gbogbo àwọn tí wọ́n ń bú àwọn bàbá ń bàbá, ìyá oníyàá, ilé onílé, gbogbo àwọn àfáà wa nínú ẹ̀sìn, ọ̀dọ̀ yín ni wọ́n wà báyìí nísìnyí. Ńgbà wọ́n sì ti wà lọ́dọ̀ yín, wọ́n ti ní amnesty. Bó ti já pé Nàìjíríà lónìí níjọ́ wọn àná, béèyàn bá jí owó tó bá ti join APC, wọ́n kúkú sọ ó ti dàtún bí. Ìyẹn fi hàn yí pé ní ìsìn tí wọn náà bá ti lè darapọ̀ mọ́ àwọn alájàngbùlà yìí, kò sọ́nà tó àbí ṣẹ̀rí pé kápítẹ́nì yìí ṣọ̀daràn báyìí mọ́ nísìn, ó ti ń dọmọlúwàbí, ó ti ń wọṣọ, ó ti ń wọṣọ tí wọ́n kóṣẹ́ sí, ẹni tí wọ́n lọ ní three pending cases tí ó sì ṣẹ̀wọ̀n rẹ̀, òun náà ti ń bú àwọn èèyàn, ó ti ń júwe pé ah, secret court ti wà láàrin àwa mùsùlùmí. Èmi o, kò sí ní tó kàn mí o, ọ̀rọ̀ fracas láyà àníìní kò kàn mí, bí ó bá wùn ní ẹ bá jáde. Lastu ma ahadin minkum, mi ò sí pẹ̀lẹ́ ní kankan.
Torí pé ẹ̀yin lẹ máa ń tẹ̀ ń jà sí. Àmọ́ tó bá jẹ́ ká sọ̀rọ̀ Ọlọ́run, ká sọ̀rọ̀ tànẹ́bì ló kàn mí. Ẹ̀ sì rí i pé ibi tí mò ń yà sí náà nù. Bẹ́ẹ̀ bá sì wọ̀rọ̀ tí bàbá sọ lánàá, ẹ lọ wo wáàsí mi tí mo sọ, ẹ ọ̀nà àtúnṣe aáwọ̀ láàrin èèyàn méjì. Ẹ rí i pé ọ̀pọ̀ tí mo wí ń bẹ̀ náà ni bàbá yẹn wí lánàá. Bàbá ń fọ̀tún ní sùúrù, wọ́n ń fòsì ní sùúrù pé ẹ ṣe jẹ́jẹ́, Islam ò rí báyìí, ànábì ò rí báyìí, ẹ̀yin lẹ fẹ́ pe àwọn èèyàn wá sínú Islam. Àwọn tẹ́ ẹ fẹ́ pè yẹn, àwòkọ́ṣe eré wo ni ń bẹ tán fẹ́ rí lára yín? Àwọn tí wọ́n wá ń pè yín pé ẹ múra, ẹ mọ̀ nìṣó, we love you, we are with you, we stand with you, irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa. Bídìí bá bàjẹ́ tán, tó nídìí ni ó dá. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wá dàrú. Èmi wá ń bẹ bàbá wa alágbára omi, bàbá àlùbáríkà, àtúnṣe ni bàbá fẹ́ ṣe. Wọ́n ti wí tiwọn, kọ̀díjà ẹ̀lẹ́kù, bàbá ti sọ òtítọ́, man sha'a falyu'min wa man sha'a falyakfur. Mo wá ń gbẹ ẹnu bàbá bẹ afọ́ oníkùránì lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí pé ẹnìkan bú bàbá lórí pé bàbá ṣàtúnṣe. Ẹ má jẹ́ afẹ́ nìkan kan lésì lórí ẹ o. Kìí ṣe pé mò ń sọ amuran, mò ń sọ ní ti bíbẹ̀bẹ̀, torí pé wọ́n fẹ́ àfọ́ oníkùránì ni wọ́n fẹ́ fà sínú wàhálà, wọ́n ń fẹ́ kó kó sí i pẹ̀láwọn káwọn wájọ máa fà á. Kìí ṣe bàbá yẹn ni wọ́n fẹ́ ta sí, àfa alálùkùránì ni wọ́n fẹ́ wọnú, wọ́n fẹ́ fà á wọnú tí ò kàn. Àtúnṣe ni bàbá ṣe, ẹ̀san tí ń bẹ fálátúnṣe Ọlọ́run ó san bàbá, ẹ̀san tí ń wá ń bẹ fẹ́ni tí mọ́ bàtúnṣe jẹ́ Ọlọ́run ó san fáwọn oníkọ́mẹ́ǹtì yọnu àtòníkọ́lá yọnu. Ẹ̀san tó sì wà fálájà àgbùlà tálùkùránì sọ pé wàhùwà aládùlùkọ́sím, alájà àgbùlà tí ò ní gbọ́, tí ó máa dalẹ̀ rú lẹ́yìn, tí ó máa balẹ̀ jẹ́ lẹ́yìn tí wọ́n bá pè sákèésí, ẹ̀san tiẹ̀ náà ń bẹ fún. Mò ń rọ àfa alálùkùrá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lè bá mi jó dọ́dọ̀ wọn lórí ọ̀rọ̀ tí bàbá sọ lánàá, kò sí èsì kankan tá a gbọ́dọ̀ fẹ́ nìkan lórí ẹ̀, tó ràtúnṣe ni bàbá ń ṣe. Ẹni bá sì ń ṣàtúnṣe kì í máa bínú. Ẹni bá níran gidi ńlẹ́ ò lè bu oníran re. Àwọn tí wọ́n ń kọ́mẹ́ǹtì lánàá yẹn, wọ́n lé ní bàbá rẹ̀, bàbá wọn ò tiẹ̀ dá tó rú bàbá wọn, bó ni wọ́n ti fẹ́ nírú ẹ̀? Bàbá tó lè ṣe fáàrí, bàbá tó lè proud, bàbá tó produce nǹkan tó dánú ayé, bàbá tó lọ́n lò ń sábàbí tún ayé àwọn èèyàn ṣe. Àwọn bàbá tẹlomi ti bà ayé àwọn èèyàn jẹ́, mélòó ló lè gbé bàbá rẹ̀ ta? Kò sí. Bàbá ẹ máa gbádùn, ẹ máa lo ayé yín. Làkọ́díjà kùn lè láfi lẹ́ẹ̀kan sí, ẹ ní dààmú nínú ayé. Béèyàn bá rò pé kí dààmú yọ nínú ilé yín, yóò yọ nínú ilé rẹ̀ tìrantìran tẹbí tará, bọ́lọ́hún ó ti ṣe nu. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anitum harisun alayhi ma harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa hu alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim lihilafi quraish ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ma sha Allah. Káwa bọ́ sínú ọ̀rọ̀ tá ń lọ tá a pè ní tójúbọlé. Náà tá a bá wo Islam, a rí i pé Islam fún wa lófin, lófin tó ní agbára, akhlaqan ní bá ti wùwà, adaban ijtimaiyan hadariya, ó sì fún wa láwọn ẹ̀kọ́ tó jẹ́ kọ́ gbogbogbò bá ṣe lo àwùjọ, hadariyan, tó sì tún tó bá gbà mu, ó gbọ́, ó bá ìgbà mu, kìí ṣe pé nǹkan àtijọ́. Takhasu dukhulil buyuti, tó ní í ṣe pẹ̀lú bá a ṣe ń wọlé, walmukuthu fiha, àti bá a ṣe ń lọlé onílé tá a bá débẹ̀. Lima fi dhalika min man'i lituhuma wal khalta wal khalwa, látara tí ń bẹ́ ń bẹ́, látara pé ẹni tí ń bẹ́ nù lé, wọ́n lè ní àwọn ọ̀nà kan tí wọ́n ń gbà rò pọ̀ mọ́ra wọn, tara àta ò sì gbọ́dọ̀ bá wọn bẹ́ẹ̀, tàbí kí wọ́n fara pamọ́ ní tó yẹ pé ẹni tó wà ń ta ò gbọ́dọ̀ rí.
Tó sì já sí pé ẹni tó fẹ́ wọlé yẹn yumkinu, ó ṣeé ṣe àyẹ̀jìlíbà àdáwàtì kí nǹkan yẹn padà wá bí ọ̀tá, pé ẹ wo bí lágbájá ṣe já wọlé, tàbí kó padà wá mú ẹ̀ṣẹ̀ àti ìyapa dání. Ìyẹn náà la fẹ́ bára wa sọ̀rọ̀ pé torí pé ọ̀pọ̀ wa tójú bọlé. Alukur'ani ń bá wa sọ̀rọ̀. Tá a bá lọ sínú Súrátù Nur aya 28, Súrátù Nur yìí chapter kínní, Súrátù Nur, ẹ bá mi wò ó, Súrátù Nur aya chapter 24 náà ni Súrátù Nur, Quran aya Quran 24 aya 28. Ọlọ́run àbí Ọlọ́run bá ń sọ fún wa ń bẹ̀ wípé yá ayyuhal ladhina amanu.
That will be 27.
27 28, 27 28, 27 28 náà ni. Ó ní yá ayyuhal ladhina amanu la tadkhulu buyutan ghayra buyutikum hatta tastanisu wa tusallimu ala ahliha dhalikum khayrun lakum la'allakum tadhakkarun. Fa in lam tajidu fiha ahadan fala tadkhuluha hatta yu'dhana lakum. Fa in qila lakum irji'u farji'u huwa azka lakum wallahu bima ta'maluna alim. Laysa alaykum junahun an tadkhulu buyutan ghayra maskunatin fiha mata'un lakum wallahu ya'lamu ma tubduna wa ma taktumun. Al-Qur'ani sọ fún wa pé yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ òtítọ́ nínú Ọlọ́run. Yẹn fi hàn yí pé àyà yìí lè ṣiṣẹ́ lára ẹni Ọlọ́run ọba nìkan. Ó ní la tadkhulu buyutan ghayra buyutikum, ẹ má máa wọ àwọn ilé kan tí ẹ bá ṣe lé yín. Ó lè wọlé rẹ bó ti wọ̀ ń gbà mí, kódà inú ilé rẹ ó tún lè wọ̀ ń gbà mí bó ti wọ̀. Á padà sọ̀rọ̀ débẹ̀. Ó ní la tadkhulu buyutan ghayra buyutikum, ẹ má máa wọlé ó lé tí ẹ ṣe lé yín àtà àyàfi. Ọlọ́run gbé kọ̀ǹdíṣàn rẹ̀ wá tí wọ́n ń pè ní àtàtàstánìṣú, àyàfi tẹ́ ẹ bá sọ̀rọ̀ pẹ̀lú àwọn tí ń bẹ nínú ilé yẹn, wàtúsàlìmù, tẹ́ ẹ kí wọn tí wọ́n dá yín lóhùn, àwọn ni wọ́n wá sọ pé kẹ́ ẹ wọlé. Ìsìnáṣù ni pé ẹ bi wọ́n léèrè pé ṣé ká wọlé. Wàtúsàlìmù ala ahliha, ẹ sì sálámẹ̀ sí wọn. Ọlọ́run ní dhalikum khairun lakum, èyí ló lóore fún yín, la'allakum tadhakkaruna, tẹ́ ẹ bá lè lò ó tí ó máa jẹ́ kẹ́ máa rántí Ọlọ́run. Eléyìí lẹ́ẹ̀ máa fi ṣe kí ni tadhakkarun, ẹ gbọ́dọ̀ máa lò ó kẹ́ máa rántí pé báyìí ti máa lò ṣẹ̀mí yín nù ni. La'allakum tadhakkarun, eléyìí ẹ máa rántí, yóò máa jẹ́ rántí Ọlọ́run pé báyìí lọ́lọ́run ti ní a máa ṣe, báyìí ló ti ní a máa rìn, báyìí ló ti ní a máa wò. Áyà yìí ń kọ́ wa wípé ẹ gbọ́dọ̀ tójú bọlé ó lé àtàtù sẹ́lìmù, àyàfi tẹ́ ẹ bá sálámà sáwọn tí wọ́n nílé nì, wátàstáàní sú, tẹ́ ẹ béèrè pé ṣé ká wọlé, tí wọ́n dá yín lóhùn pé ẹ wọlé. Kùránì wa sọ wípé dhalikum khairun lakum, èyí ló lóore fún yín, la'allakum tadhakkarun, tẹ́ ẹ bá lè máa ṣe, tẹ́ ẹ lè máa rántí láti máa ṣerú ẹ̀, tẹ́ ẹ bá ti ṣe kò ní sóore lára yín. Ọlọ́run tó wá tẹ̀síwájú, ó ní fa in lam tajidu fiha ahadan, tẹ́ ẹ bá wá rí ẹnì kankan níbi ilé yẹn, fala tadkhuluha, ẹ gbọ́dọ̀ wọbẹ̀, Lónìí àwa mùsùlùmí a ti ṣílẹ̀kùn lé onílé ká tó sálámà, a ti wọnú ilé lọ bẹ́ẹ̀ lómi tó nílé ó máa wò pé a kí ló dé, báwo lẹ́yìn ṣe wọlé báyìí? Kódà àfáà tí ń ṣerú rẹ̀ wà, mùsùlùmí tí ò gbọ́n tí ò lẹ́kọ̀ọ́ rẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ náà wà. Ó ní fa in lam tajidu fiya ahadan, òòrẹ́ nìkan kan nílé kan, ó sì kanlẹ̀kùn, ó sì gbọ́dọ̀ ahùn, la tadkhuluha, Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ wọbẹ̀. Gbogbo àwọn ẹ̀wà yìí, ibi tí wọ́n ti ń lo ọ̀dọ̀ àwọn westerners, àwọn tí wọ́n ní Islam ni wọ́n ń sábà lò wá Islam yìí. Àwa táwa ní Islam tálùkùránì sọ́ọ̀lẹ̀ fún wa kò sí lára wa. Ṣebí lè bọ̀dá mi ni, ṣebí lè ẹ̀gbọ́n mi ni, ṣebí lè àbúrò mi ni, làwọn wà tá a máa wò. A gbà wípé àbúrò wa yẹn yóò ní privacy, ẹ̀gbọ́n wa ní yóò ní privacy. Ó ní in lam tajidu fi ahadan, tẹ́ ẹ̀ bá rẹ́ nìkan kẹ́ ń bẹ̀, fala tadkhuluha, ẹ gbọ́dọ̀ wọlé, hatta yu'zana lakum, àyàfi tẹ́ ẹ bá rí yànda pé ẹ wọlé wá. Tí o bá ti sí yànda, ẹ gbọ́dọ̀ wọlé. Kùránì tó wá tẹ̀síwájú, ó ní wa in qila lakum irji'u farji'u, kódà tẹ́ ẹ bá kanlẹ̀kùn tí wọ́n bá dá yín lóhùn pé ẹ lọ kẹ́ ẹ padà wá, farji'u, ṣe ni kẹ́ ẹ máa lọ, ẹ sì gbọ́dọ̀ bínú. Lẹ́ni ìbínú ládàbọ̀lẹ̀, ẹni a sọ fún tó ní ẹ dákun ẹ má bínú, mo bí sì díẹ̀ padà wá, ẹ wo bá ti fà bínú yọ. Kùrá ẹ̀kọ́ Islam sì ni pé in qila lakum irji'u farji'u, tí wọ́n bá sọ fún yín pé tọ́ ẹ padà, tó bá ẹ padà wá, ẹ máa lọ, ẹ sì máa lọ ná, mi ò láàyè báyìí. Ọlọ́run ní farji'u, ẹ̀yin náà ẹ máa lọ. Ọ ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn, azika lakum, òun ni ó fọ̀ yín mọ́ jù, torí pé tó o bá wọlé ó lé lẹ́yìn rẹ̀ tí wọ́n bá gbé nǹkan mẹ́, ṣé o tí ì di suspect? Ẹ wò bá ẹwùjọ́ tá Al-Qur'ani ti kọ́ wa lẹ́kọ̀ọ́ bá ti lo ayé wa. Béèyàn bá ti tẹ̀ lófin Ọlọ́run, ó ò ní dáràn ìjọba, kódà ó ò ní dáràn àwùjọ. Dálíkà àdìkálàkùn, eléyìí ló sọ yín dé èèyàn dáadáa púpọ̀ jù lẹ́ẹ̀fì mọ́, tí wọ́n ní kẹfí sí yín, wọ́n ní fura sí yín tí nǹkan bá ṣẹlẹ̀. Al-Qur'ani ní wàlláhu, Ọlọ́run ní wàlláhu bima ta'maluna alimun, torí pé Ọlọ́run ọba ló mọ ń tẹ́ lè wù níwà. Gbogbo wà tẹ́ ń wù yìí, Ọlọ́run ti mọ̀ ìdí tó fi ń kọ́ yín níwà nu, kẹ́ ẹ má tẹ́, kẹ́ ẹ sì má kábùkù. Àyà Kùránì nìyẹn. Ó wá ní laysa alaykum junahun, kò sí láì fi o, an tadkhulu buyutan ghayra maskunatin, láti pé ńgbà tẹ́ ẹ bá fẹ́ wọlé kan tí èé ṣe lé tẹ́ ń gbé, tó yẹ pé fi àmọ̀tá ńlá kún ẹ̀kọ́ ń tọ́jú nǹkan síbẹ̀ ní bíi store, bíi kitchen. Ẹgbẹ́ èèyàn lè ṣẹ̀ṣẹ̀ má gbàyànjá pé kitchen nínú ilé rẹ̀ kó ló fẹ́ wọbẹ̀, àbí store nínú ilé rẹ̀ ta ló fẹ́ gbàyàn, bó jẹ́ pé ọ̀gan ni kọ́kọ́ rẹ̀ wà lọ́wọ́ rẹ̀, kò sí láì fi ẹ lè wọbẹ̀ bó ti wù yín. Torí pé wallahu ya'lamu ma tubdun wa ma taktumun, Ọlọ́run ló máa ń tẹ́ ẹ fẹ́ fi hàn síta àti ń tẹ́ ẹ fẹ́ fi pamọ́. Kó wá lónìí tó fi ń pamọ́ nínú ilé rẹ̀, ìyẹn wá fi pamọ́ nínú ilé rẹ̀, ìwọ wá já wọlé ó lọ wò ó. Kódà wọ́n ń pe kinní kan ní sirkatul kalam, kéèyàn máa gbé etí sẹ́nu lẹ̀kùn kó máa jí ọ̀rọ̀ gbọ́. Kà sirkatul mata'i, ó ṣe déédéé bí ìgbà téèyàn jáyàn lólè tó lọlé ó lé tó lọ kó lẹ́rù. Wá gbọ́ àdísù ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣẹlẹ̀ lórí àyà yìí. Wọ́n ní jaha rajulun min bani Amir ila bayti nabiyyi sallallahu alayhi wa sallam. Arákùnrin kan nínú àwọn bani Amir ni, ó wálé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà ó wá délé ànábì, faqala rajulu ahalij, lárákùnrin yẹn bá ní ṣé kí n wọlé, ṣé kí n wọlé, ṣé kí n wọlé? Faqala rasulullahi sallallahu alayhi wa sallam li khadimihi, lànàbí bá sọ fọ́mọ ọ̀dọ̀ tó wà lọ́dọ̀ rẹ̀ wípé ukhruj wa allimhu al-istidhan, ó yá bá mi jáde lọ, lọ́ọ́ kọ́ ní bí wọ́n ti máa bá onílé sọ̀rọ̀. Ànábì ní kẹ́nìkan jáde, ànábì pé ọmọ ọ̀dọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wípé ukhruj, jáde lọ́ọ́ bá, wa allimhu al-istidhan, Lọ́kọ́ báwo ni wọ́n ṣe máa ń gbàyànjá lọ́wọ́ onílé. Ó kàn lè dé lónílé kó kàn máa gbálẹ̀kùn lé ẹ̀ kó máa níta ló wà nílé. Lẹ́ni nísìnyí àwọn mùsùlùmí náà ti ṣe kọ́kọ́kọ́kọ́kọ́ o. Wallahi làdìm, mùsùlùmí tó wá yàn wálé tó wá ń ṣe kọ́kọ́kọ́kọ́ bí adìyẹ kọ́kọ́kọ́kọ́kọ́ o. Ta ló kó ilé yìí bá àwa mùsùlùmí tó ti ń ṣẹlẹ̀ sí wa? Kí ló sì fa ni pé àwọn kan wà tí wọ́n bá dé nílé kọ́kọ́kọ́kọ́ yẹn ni wọ́n máa ṣe kí ni wọ́n ó ṣe. Èyí tó tiẹ̀ wá fún ni pé a tún ní àwọn bẹ́ẹ̀lì kan tó wọ́n máa bá yàn sálámọ̀, tẹ́ni tí ó wá wá òun ò wá ní ṣe kí ni kò ní sálámọ̀, bẹ́ẹ̀lì ni wàá máa bá sálámọ̀ lọ́hùn, òun ò wá gbẹ́nu dákẹ́. Ànábì ní ukhruj wa allimuhu al-istidhana, lọ jáde lọ́ọ́ bá mi lọ́ọ́ kọ́ níbi wọ́n ti máa bá onílé sọ̀rọ̀ láti gbà yànda lọ́dọ̀ onílé. Faqala lahu, bá mi lọ́ọ́ sọ fún pé kúl asalaamu alaykum ahadkhul. Tó o bá délé onílé o sọ pé asalaamu alaykum. Salamu alaykum yẹn ò gbé ọ wọlé o, pé wọ́n ti dáhùn sálámà o. Sọ pé ńgbà tí wọ́n bá ní asalaamu alaykum, o kàn gbọ́ lọ́n pé wa alaykum salam ló bá ṣílẹ̀kùn. Ha, ó ti kọlu ẹ̀kọ́ Islam, ó tí ì lẹ́tọ̀ọ́ kó o wọlé. Lẹ́yìn tó o bá sọ pé asalaamu alaykum, o gbọ́ dáhùn lóòótọ́, àmọ́ wọn ní kó wọlé, wọ́n dáhùn sálámà rẹ ni. Nígbà tó o bá wá tán bá dáhùn sálámà tán, ó wàá béèrè pé ahadikhul lẹ́ẹ̀kínní, ahadikhul lẹ́ẹ̀kejì, ahadikhul lẹ́ẹ̀kẹta. Tó o bá gbọ́ udukhul la tadkhul, tó o bá ní wọlé má wọlé o. Mi rò pé gbọ́n tálù Kùránì sọ asalaamu alaykum. Tó o bá ti sálámà wọ́n wá dáhùn, kò fún ọ ní authorization wípé wọlé. Ṣàpé lẹ́ni tí wọ́n bá ti gbọ́n sálámà ó ṣílẹ̀kùn lé wọn lórí nù. Ẹlòmíì ó ṣẹ̀ṣẹ̀ máa mú aṣọ ńgbà míì, yóò máa fẹ́ lọ mọ́ra. Kódà ìyàwó ẹlòmíì ó kàn jókòó tí ò wọṣọ ni nínú pálọ̀ wọn, báyìí kí wọ́n jọ wà nílé wọn ni, ìyín wàá máa sáré sákiri. Tó o bá ní salamu alaykum tí wọ́n dáhùn sálámà rẹ, ó lẹ́tọ̀ọ́ àti wọlé o. Ó béèrè pé ahadikhul, ṣé kí n wọlé? Tó o bá rí pé wọ́n àti gbọ́ ahadikhul, ṣé kí n wọlé? Ahadikhul, tán bá ní udukhul wọlé, tó o bá gbọ́ wọlé má wọlé. Òfin sàríà nu tá à ń pè lẹ́nu Qur'an, kọ́lọ̀ ń kó ṣe dáadáa fún wa. Fasamiyahu rajul, wọ́n sì sọ fún arákùnrin yẹn, ó sì gbọ́. Faqala, ló bá tún rẹ̀ ṣe pé asalaamu alaykum ahadikhul, pé asalaamu alaykum, ṣé kí n wọlé? Fa adina lahu nabi sallallahu alayhi wa sallam, anabi dẹ̀ ni kó wọlé. Fadakhala, ló bá wọlé. Lára àyà yìí àti àdìsù yìí, a fẹ́ kọ́ àwọn ẹ̀kọ́ tó ń lọ bíi 11 lára rẹ̀. Aláwọ̀kọ́ ni pé àyà yìí ti kọ́kọ́ kọ́ wa pé ẹ̀kọ́ báwo la ṣe fẹ́ gbàyànjá léèyàn ká tó lè wọbẹ̀, kìí ṣe pé ó kàn tójú bọlé. Wàá sálámẹ̀ sí wọn pé asalaamu alaykum, tí wọ́n bá dáhùn sálámẹ̀ rẹ̀, ó lẹ́tọ̀ọ́ kó wọlé. Ó tún béèrè pé ahadikul, ṣé kí n wọlé? Ṣé kí n wọlé? Ṣé ká wọlé? Tó o bá gbọ́ nǹkan kan má wọlé o. Kùránì ló sọ bẹ́ẹ̀ o. Ìtumọ̀ rẹ̀ ni pé fa in lam tajidu fiya ahadan, tó o bá ti gbọ́ kẹ́nì kankan fún ọ lésì, la tadkhuluha, má ṣílẹ̀kùn lé wọn o, má sì wọlé wọn o. Àtà àyàfi gbà tó o bá gbọ́ pé wọ́n yúdánà làkún, tí wọ́n bá sọ fún ẹ pé kó o wọlé. Alukurani ní sọ̀rọ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ nù. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì náà ni wípé istihbabul istidhan an yakuna thalathan, wọ́n ń fẹ́ kó o béèrè yànda yẹn lẹ́ẹ̀mẹ́ta. Fa in adhina lidhahiri wa illa falyansarif, tí wọ́n bá yànda fún ọ ní kó o wọlé, tó o bá ti wá gbọ́ yànda máa lọlé ẹ. Ìwọ̀n mú bínú wá, ó padà wá, wọ́n lè ní tí wọ́n ń ṣe, wọ́n sì lè máa sunú ilé wọn, wọ́n sì lè má sí nítòsí.
Ní tìtorí àdìsù àfa wa bàbá wa Musa Abi Musa al-Ash'ari, wọ́n ní annahu sta'adhana ala Umar thalathan, ẹ̀ẹ̀mẹ́ta ló béèrè ìyẹ̀ǹda lọ́dọ̀ Umar radiyallahu ta'ala anhu, falam yudhana lahu, wọn ẹ̀dẹ̀ fún níyànda. Àwọn sàhábà nìyẹn o. Abu Musa al-Ash'ari ó wá kanlẹ̀kùn lé Umar, istadhana ala Umar thalatha, ó béèrè lọ́dọ̀ Umar pé ṣé kí n wọlé lẹ́ẹ̀mẹ́ta, falam yudhin lahu fansarafa, tàbí falam yudhin lahu fansarafa, méjèèjì ló lọ. Ó lè ní wọn fún níyànda, ó sì lè ní kò fún níyànda. Abu Musa al-Ash'ari sì padà. Nígbà tá Abu Musa al-Ash'ari wá ń lọ, fatalabu fawajaduhu qad dhahaba, ní Umaru wá ní àkọ́bà ń lọ pé wá, wọ́n wá wá, wọ́n rí pé ó ti lọ. Falamma jaha, nígbà tó wá padà wá dé, qala sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam yaqul, ló wá ní mo gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó sọ wípé istastadhana ahadukum thalatha falam yudhan lahu falyansarif, muttafaqun alayhi. Abu Musa al-Ash'ari wá sọ bẹ́ẹ̀ fún Umaru. Umaru ń wo pé ńgbà tí èé ṣe tó lè ṣe sùúrù, òun wá ń padà ń jẹ́ kó máa yé Umaru wípé èmi gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó sọ wípé idha stadhana ahadukum thalathan, tẹ́nikẹ́ni nínú yín o tó bá fi lè béèrè ìyànda lẹ́ẹ̀mẹ́ta, falam yudhan lahu falyansarif, tí ò sì gbọ́ kí wọ́n yànda kó wọlé kó máa lọ. Muttafaqun alayhi. Eléyìí wà nù àdìsí Imam Bukhari àti Muslim. Mo rántí lẹ́kṣọ̀ kan tí mo ṣe kẹ́yìn sórí tó wà lórí YouTube, torí pé àwọn èèyàn ń béèrè lẹ́kṣọ̀ tá a ṣe tá a pè ní Tani Adam yẹn, orí YouTube ló wà, yóò gbé èèyàn lórí Facebook lọ sórí YouTube ni. Àmọ́ àwọn èèyàn bá ní wọ́n ní ká bá wọn fi sórí Facebook, inshallah tá a bá ṣe tán engineer ó ṣe kí ni, wọ́n ó bá wa fi síbẹ̀. Lẹ́ni yẹn wá ń béèrè pé are you saying Quran is the only book for Islam? Ẹ wò béèrè ọ̀dẹ̀. Mo wá dá lóhùn, mo ní bẹ́ẹ̀ ni, Alukur'ani nìkan níwé tọ́lọ́hún fi rán nẹ́bì, gbogbo òwe tó kù ẹ fọ́ ti àwọn àfáà ni. Ṣé ó tán àbí ó tán? Gbogbo òwe tó kù ìgbìyànjú àwọn àfáà ni. Sahihul Bukhari ìgbìyànjú Imam Bukhari ni, Sahihu Muslim ìgbìyànjú Imam Muslim ni, Tirmidhi ìgbìyànjú Imam Tirmidhi ni, An-Nasai ìgbìyànjú Imam Nasai ni, Ibn Majah ìgbìyànjú Imam Ibn Majah ni, Musnad Ahmad ìgbìyànjú Imam Ahmad ni, Muwatta Imam Maliki ìgbìyànjú Imam Maliki ni. Islam ò níwèé mi tọ́lọ́n fi rán nàbí wa yìí kọjá Al-Qur'an. Mi ò rẹ́ nìkan tó lè jiyàn sí yìí o tẹ́nìyẹn bá jẹ́ mùsùlùmí. Ẹ wo ìkànnà kọ́mpárétọ̀ wa tí wọ́n ń bá sọ̀rọ̀ ń jò ní, wọ́n ń bi léèrè ọ̀rọ̀ nínú súrátù Yásìn, torí pé àfáànù ò kabẹ̀ yẹn rí láyé kó ka tẹ̀fsírì ẹ̀ rí, níbi tí tẹ̀fsírì ti ń pe Pọ́ọ̀lù lánàbí Ọlọ́run nínú súrátù Yásìn. Wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ńtókíà, ẹ dákun, ṣànàbí Ọlọ́run ọba mi wù lẹ́yìn ànábì Ìsá? Ṣé lẹ́yìn tà ànábì Ìsá alayhi salam ṣànàbí mi dìde lẹ́yìn rẹ̀? Tó fi wá jẹ́ pé gbọ́ Ọlọ́run wá ń sọ̀rọ̀ yìí pé arsalna ilayhim ithnaini, ara wọn òjíṣẹ́ méjì kan, kìí ṣe ẹ̀yìn ànábì Ìsá, kìí sì ṣe ojú ànábì Ìsá lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Àmọ́ tàn táwọn àfa panu ẹnu àfa wa wọ̀wọ̀, pásítọ̀ wa ní ìfọ̀kànbalẹ̀, full confidence pé Pọ́ọ̀lù wọn lànàbí Ọlọ́run ní Pọ́ọ̀lù. Pọ́ọ̀lù yìí dẹ̀ làwọn kan parétọ̀ yìí ń yàkàyàkà yìí. Ṣó wá yẹ kẹ́ yàkàyàkà ànábì? Ìyẹn là ń sọ wípé àwọn Israeliyat, àwọn Nasara, Yehudi lára ète wọn, gbogbo nǹkan ni wọ́n ti ṣe sínú ẹ̀sìn wa. Wọ́n wọnú tafsir, wọ́n wọnú hadith, wọ́n wọnú fíkíù. Tó bá di ọjọ́ sátidé lálẹ́, ó gbọ́ àwọn àdíìsù kan nínú Bukhari àti Muslim, ìwọ fúnra ẹ̀ náà wàá gbé sí làákàyè. A fẹ́ wo àwọn Israeliyat.
Àwọn ìrònú àwọn Ísírẹ́lì tó wà nínú Sahih Bukhari àti Muslim. Lálẹ́ ọjọ́ Sátidé láago 9, ìwọ fúnra ẹ àjọ máa wò ó, kájọ kà á, káwájọ wò ó pé ṣé eléyìí lè jọ́rọ̀ ànábì Muhammad? Àlọ́rọ̀ ànábì ò sí ń bẹ, ọ̀rọ̀ ànábì ń bẹ ń bẹ. Àmọ́ èyí tí èyí sọ̀rọ̀ ànábì ń bẹ ńkọ́, tó jọ́rọ̀ àwọn Yahudi àti Nasara? Mo béèrè béèrè kan jẹ́ òní pé ẹ dákun, ta làáfà Kábùl Àbárì inú àwọn sàhábà? Yóò ṣá àláfà tó kọ́ ń kéwú. Ta làáfà Wahab bunu Munabi nínú àwọn sàhábà? Ta làáfà àfà wa Ibnu Jarij? Ta làáfà wa Abdullahi ibnu Salam nínú àwọn sàhábà? Ṣé wọ́n kàn dé sínú Ìsìláàmù náà ni? Wọ́n dẹ̀ ti nímọ̀ Ìsìláàmù látọ̀dọ̀ wọn ká tó dé, wọ́n dẹ̀ ti mọ̀ Qur'an. Wọ́n kàn dé, wọ́n wá ń ṣe tafsiri rẹ̀ fún àwọn sàhábà wa. Tẹ̀mímù Dárí àníta làáfà àti wọ́n nínú sàhábà àtàwọn tábàyìn. Ṣe èèyàn lè kàn wá gba Ìsìláàmù kó kàn dé kó ti dàfà lórí àwa tó fẹ́ gba Ìsìláàmù lé lórí? Ayé hàtà, ó yẹ ká mọ̀ yí pé it is impossible, kò lè ṣeé ṣe. Ó ṣeé ṣe kárí àwọn àfa wọn, torí àwọn làfa àwọn sàhábà nísìnyí. Àwọn sàhábà ló sì yẹ kó jẹ́ kí ni o, kó jẹ́ àfa fún wọn. Àwọn náà wá dé, náà wá ń kọ́ àwọn sàhábà, náà wá dàfa àwọn tábàyìn. Lọ́wọ́ pé gbogbo tí wọ́n wá sọ làwa ń lọ́mọ sàhábà, là ń lọ́mọ tábàyìn, là ń pè lọ́rọ̀ nínú fíkíù mi ń bò mí, nínú àdíìsì mi ń bò mí, nínú tẹ̀fsírì ń bò mí. Ẹ dákun, sáwọn sàhábà ló pe Pọ́ọ̀lù lánàbì? Ibnu Jẹ̀ríjì ni o. Ọ̀dọ́ rẹ̀ náà ti gbọ́ o. Salmanul Farisi ló gbé ọ̀rọ̀ Masiu Dajjal wá ní Ìsìlámù, ọ̀rọ̀ Dajjal. Ìyẹn wọn jẹ́ ó dáa lọ́jọ́ Sátidé, Ọlọ́run ó sọ wa tayọ ọgbà náà. Náà ẹlẹ́ẹ̀kejì, àdísù yìí ẹnu àwọn Imam Bukhari àti Imam Muslim papọ̀ sórí ẹ̀. Faqala Malik, Imam Malik náà dá sí, wọ́n ní alistidhanu thalath, ẹ̀ẹ̀mẹ́ta lèèyàn máa gbà yànda. Imam Malik ní lọ́dọ̀ tèmi o, la uhibbu an yazida ahadun alayha, mi ò fara mọ́ kéèyàn tún fi kún ju mẹ́ta lọ. Illa man alima annahu lam yusma, àyàfẹ́ tó bá rí i pé èèyàn bọ̀ ànú lé wọn gbọ́ ni, fala ara ba'san, mi ò rí n tó burú mbẹ́, an yazida kó fi kún. Wa idha stayqana annahu lam yasma aw lam yusma, tó bá rí i pé ẹni tí ń bẹ nínú ilé ò gbọ́ tàbí wọn gbọ́, ó lè fi kún. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nìyẹn, pé à ń fẹ́ kó já sí pé èèyàn ń dání ẹ̀ẹ̀mẹ́ta lèèyàn ó gbà á, tí wọn bá sì dá Ọlọ́run padà. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta, tadullu àyà ala salami wal istidhani ma'a. Ẹ rí i pé àyà yìí nǹkan méjì ló kó dání. Ó mú asàlámù kásálámà kágbá yàn dáadáa ni. Wọ́n wá ní wàmínà súnà, nínú ìlànà tó jẹ́ tà nẹ́bí tá à ń pè ní súnà, alla yastaqbila al-mustadhina al-baba hatta la yattala ala al-awrat. Ẹni tó fẹ́ wọlé onílé kò gbọ́dọ̀ dúró sẹ́nu ọ̀nà, kó wá dúró sí sẹ́ńtẹ̀ ẹnu ọ̀nà lé àwọn èèyàn báyìí. Ṣọ̀pẹ́ lomi kọ́tìnì ilé wọn ni wọ́n kàn dálẹ̀, wọn àtilẹ̀kùn, kó wá dúró sí sẹ́ńtà lẹ̀kùn, ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, débi pé ó ní rí n tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn. Kódà ẹlòmíì yóò máa yọjú wọnú ilé onílé báyìí, yóò máa ní asalaamu aleykum wa rahmatulahi barakatu, asalaamu, yóò sì máa yọjú wọlé. Ojú rẹ̀ ò gbọ́dọ̀ gán ní ti ń bẹ nínú ilé wọn nígbà tó o bá sálámà ń ta tó o fẹ́ gbà yànda ni wọ́n ṣe ní o ò gbọ́dọ̀ dúró láàrin sẹ́ńtà lẹ̀kùn wọn. Súnà nìyẹn o. Bẹ̀lì yẹn arfu yaminan aw shimala, nínú kó o bọ́ sápá ọ̀tún lẹ̀kùn tàbí kó o bọ́ sápá òsì lẹ̀kùn. La'anna al-istidhana innama shur'a liman'i an-nazar, wọ́n ní kó o gbàyànda nítorí pé wọ́n á fẹ́ kó o rí n tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn. Wọ́n lè máa ṣe nǹkan tí wọ́n á fẹ́ kó o rí, wọ́n lè wà ní òhò. Limani an-nazar wal-ittila'i ala al-awrat, kó o má lọ jálù òwò wọn lójijì.
Ìyàwó ẹlòmíì ó kàn róṣọ mẹ́dìí, ó kàn wọ níkà, ó sì wọ bọ́mbà pẹ̀lú èrò pé òun àtọkọ òun ní bẹ́ẹ̀ nù yàrá. Lẹ́nìkan bá dé lọ́kàn ní sàlámù alẹ́kùn, sì sílẹ̀kùn gírì, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ nù ilé wọn? Kódà ó gbọ́dọ̀ dúró ní sẹ́ńtà lẹ̀kùn. Likawli nabiyyi sallallahu alaihi wasallam, nítorí ọ̀rọ̀ tá ní Muhammad sọ, ó ní innamal istidhan minan nazar. Ìdí tá a fi ní kẹ́ ẹ máa gbàyànjá náà ní kẹ́ ẹ máa rí tí ò yẹ kẹ́ ẹ rí nulẹ̀ ńlẹ̀. Akhrajahu Abu Dawud. Èyí tí ẹlòmíràn ní ẹ bá a tún ṣe kó tàdíìsì ẹ ṣe gba díìsì gbọ́, ṣáàdíìsì yìí ò bá Kùránì yìí mu. Àní tá à ń sọ ní pé àdíìsù tó bá ta kàlùkùránì àwọn ò ní gbàgbọ́, àsìkò ẹni tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Torá nẹ́bí ò ní sọ tó yapa ọ̀rọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run gan, ànábì gan jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé Ọlọ́run sọ pé kúl, sọ fún wọn wípé indọ̀lẹ́ltù, tí n bá ṣí ọ̀rọ̀ wí, ọ̀dọ̀ tèmi nìyí ò ti wá, fámi nafsi wà ní ihtadaitu, àmọ́ tí n bá sọ̀rọ̀ tó bọ́ sójú ọ̀nà, fàbímá yuha ìláyà, èyí tó Olúwa fi rán mi nu. Ìyẹn fi hàn pé ọ̀rọ̀ tá nàbí bá sọ tó bá ti lè yapa Kùránì kò lè jọ̀rọ̀ ẹ̀. Èyí tó bá sọ tó bá ṣe dédé rẹ̀, ahlan wa sahlan wa marhaba. Wọ́n gbé ìyànda kalẹ̀ nítorí àti ṣọ́ ìríran wa mẹ́lọ́rí tí ò yẹ kó rí ńlé onílé. Ó dẹ̀ ẹ̀kọ́ mẹ́ta. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin, yantabiku hadha al-adab sawa'an akana al-bab maftuhan aw mughlaqan. Ẹ̀kọ́ yìí ó wà yálà ní lílò, yálà ilẹ̀kùn yẹn wà ní títì tàbí wọ́n sílẹ̀. Wa sawa'an akana at-tariqu a'ma aw basira, yálà ẹni tí ń kanlẹ̀kùn yìí ìbá jẹ́ afọ́jú, ìbá jẹ́ ẹni tí ń ríran. Ó ní anna min al-awrati ma yattali'u alayhi bis-sima', nínú ìhòòhò náà ní téèyàn máa fetí gbọ́. Ọkọ láyà lè máa sọ̀rọ̀ nù ilé wọn, táwọn àgbàlagbà ní ògiri létí èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀, kí wọ́n wá lọ gbé etí sógiri kó o máa jí ọ̀rọ̀ wọn gbọ́. Kódà ẹ̀kọ́ yìí ó kan ẹni tó fọ́ lójú àtẹni tí ò fọ́ lójú, torí ojú ló fọ́ kò di létí. Ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ nù ilé wọn náà ìhòòhò nù ilé wọn ni. So wa ajaba al-ulama ala hadith, àwọn àfáà sì fèsì lórí ọ̀rọ̀ hadith yẹn yìí pé innamal istidhanu minan nazar annahu jaha ala al-ghalib. So eléyìí wọ́n ní ká máa gbàyànjá nítorí ká má rí n tó ń ṣẹlẹ̀ ńlọ onílé ni. Eléyìí gan ni tó wà ghalibu pọ̀ jù tí wọ́n torí ẹ̀ ní ká máa béèrè fún yànda. Al-khamisa, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n ní tantabiku tilikal ahkam aidan ala rijali wan nisa. Ẹ̀kọ́ tá a wá ń sọ yìí kò yọ ọkùnrin àtobìnrin lẹ̀, bákan náà ní fọkùnrin, bákan náà ní fọbìnrin. Wal maharimi wa ghayril maharimi, àtẹni tó jẹ́ lẹ́tọ̀ọ́ ènìyàn, àtẹni tí èé ṣe kíní o, tí èé ṣe lẹ́tọ̀ọ́ rẹ̀. Li'anna al-hukma amun, torí pé ìdájọ́ tọ́lọ́hun sọ yìí, ìdájọ́ tọ́lọ́hun fi ń bá gbogbo wa sọ̀rọ̀ ni. Ó ní yá ayyuhal ladhina amanu, ó ti pa wá pọ̀. Hukmun amun ala kullil mu'min, gbogbo ẹni tí ń bá jẹ́ mùmìnì. Ló fi jásẹ̀ pé Imam Maliki tá a bá lọ ka mọ́ àtọ́ àwọn radiyallahu ta'ala anhu, wọ́n jẹ́ oyé wa yìí pé anna rajulan jaa ila nabiyyi sallallahu alayhi wa sallam, wọ́n lárakùnrin kan wá bá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, faqala, ó wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ anabi. Ẹ wá gbọ́n tó béèrè, ó ní astadhin ala ummi, ìjẹ́ mo tún gbọ́dọ̀ máa gbàyànjá tí n bá fẹ́ wọlé tọ̀ yá mi? Ẹ gbọ́ bẹ̀ yẹn dáadáa. Ọ̀rọ̀ pé ìyá mi ní kó o já wọlé rárá, ó lè já wọlé ìyá rẹ. Ká má ẹ̀ṣẹ̀ wá sọ ìyàwó àbúrò rẹ, ìyàwó ẹ̀gbọ́n rẹ tó kàn ń já wọlé wọn. Ẹni yẹn wá bi ànábì léèrè pé astadhinu ala ummi, ìjẹ́ mo lè gbàyànjá lọ́wọ́ ìyá mi kí n tó wọlé tọ̀ ọ́?
Faqala lahu na'am. Ànábì ní bẹ́ẹ̀ ni. Ànábì wá sọ fún pé atuhibbu an taraha uriyanatan, ṣé yóò dùn mọ́ ọ kó o bá ìyá rẹ ní òhò? Ǹjẹ́ yóò dùn mọ́ ọ kó o bá ìyá rẹ ní òhò? Ìwọ náà tó ń já wọlé ńlé tó jẹ́ tójú bọlé, ṣé yóò dùn mọ́ ọ kẹ́nìkan já wọlé kó bá ìyàwó rẹ ní òhò? Ṣé yóò dùn mọ́ wọn náà kí wọ́n bá ìyàwó tiẹ̀ náà ní òhò? Ẹlòmíì ó ní àárẹ̀ lọ́kàn, ó fẹ́ràn kóun rí bí ìyàwó lágbájá ti rí, yóò wá máa wùwá yìí pé ṣèbí inú ilé wa ni, ilé ọ̀rẹ́ mi ni. Allah Akbar. Bí mo ti wà yìí, mi ò lẹ́nìkan tí mò ń wá lọlé. Ẹ lọ bí àwọn èèyàn kí wọ́n á máa wẹ́ nìkan káàkiri, ń wọ́n ṣe. Nígbà tí mi ò tí ì tó báyìí, mo lọ́rẹ̀ẹ́ kan tí mo máa wá lọlé, Afa Abdulkabir Uwais, tí ó jẹ arọ́ àti ìbẹ̀jú nísìn. Bí n bá délé rẹ̀, tí ò bá ti sí nlé, gbangba báyìí, níta gbangba tí gbogbo èrò wà, màá ní kán gbé ṣíà síta fún mi. Ìyàwó mọ ni ẹ wọlé, ẹ wá jókòó sínú ilé. Wàlọ́hì mi ò wọlé wọn rí lẹ́yìn wọn rí, tí ọkọ ò bá ti sí nlé, kódà kan ló wà ní kíṣìn, màá jókòó níta gbangba. Torí pé obìnrin mà burú. Obìnrin tó yẹ pé tóun fúnra rẹ̀ bá ń wá ọ, tó o bá dá lóhùn, bóyá ńgbà tó kọ rẹ̀ ó bá wọlé ní ó bu ẹ sọ pé ẹ gbà mí o, tiẹ̀ bá ẹnu. Kí ni ó ṣẹlẹ̀ rínú ayé? Ìwọ tó ń wá ọ̀ràn, ó rí ọ̀ràn. Ẹni bá sì ń wá ìfà yóò rí òfò. Sórí ntójú ẹ ń wá tó ń ràn pánpánpán yẹn, òun ni ó kó báyé rẹ. O fẹ́ rí bíyàwó lágbájá ti rí, o fẹ́ mọ bíyàwó tàmẹ́dú ti rí, o ṣáà fẹ́ rí, o fẹ́ rí ló ṣe ń ranjú wọn àti ìníní kó wọlé, ó ti sáré sílẹ̀kùn, ṣèbí lé ustaz wa ni, ṣèbí lé àwọn sheikh wa ni, ó ní làákàyè. Ó gbọ́ntọ́ àwọn sàhábà bí wọ́n ti dáa tó, Ọlọ́run gẹ́ni kọ́ máa wọlé ànábì láì yọ̀ǹda fún wọn, torí pé àwọn fúnra wọn ń wo àwọn ìyàwó ànábì, tọ́lọ́hún sì bá wọn wí pé inna dhalikum kana yudhi nàbì, ìǹtẹ̀ ń ṣe yẹn ń kó nira bá nàbì. Tẹ́ ẹ bá jẹun ẹ kú ọmọ ghayra nadhirina inahu, ẹ má máa wo àwọn ìyàwó ẹ, kẹ́ ẹ máa wò wọ́n lọ wò wọ́n bọ̀. Àwọn tí wọ́n mẹ́nu ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ àwa tá a ní dọ̀tí, àwọn tá a ní wọ́n bẹ́, tá a ní wọ́n dáa jù láyé. Wọ́n kó nira bá nàbì látara àwọn ìyàwó ẹ̀. Tọ́lọ̀ nǹkan sọ fún wọn pé ma kana lakum an tudhu rasulallah, kò lẹ́tọ̀ọ́ fún yín kẹ́ ẹ máa da ànábì láàmú nínú àwọn sàhábà nù o, tí nínú wọn tún lérí pé kódà tá ànábì bá kú àwọn fẹ́ yàwó rẹ̀, ṣé ó ní ká má rí ni? Tọ́lọ̀ tún ní wàhálà an tankihu min ba'dihi azwajahu abada, kò sì lẹ́tọ̀ọ́ tó bá kú kẹ́ ẹ fẹ́ yàwó ẹ̀. Kò sí wà tó wà láyé lẹ́ni tí ò sírú ẹ̀dá bẹ́ẹ̀ nínú àwọn sàhábà. Èèyàn rẹ̀ ń bẹ, ẹni ó kù díẹ̀ káàtó ń bẹ, olóòótọ́ ń bẹ, ẹni tí ó kù díẹ̀ nídàkejì náà wà. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, wọ́n ti wá ṣáájú wa, sábìkúnà sábìkúnà ulaika al-muqarrabun. Kódà àwọn téèyàn ò gbọ́dọ̀ wò kọ́ṣe ń bẹ, téèyàn bá ka nǹkan mi, ok, ẹ àwọn tí wọ́n ń dà yàwó, tí wọ́n ń dà nábì láàmú, tí wọ́n ń fi ìyàwó rẹ̀ dà láàmú yìí, ṣe irú ìyẹn lèyàn wá gbọ́dọ̀ kọ́ṣe? Èèyàn ò lè kọ́ṣe irú ẹ̀. Ara àwọn tí bàbá wa Mudirul Markaz ń sọnù tí wọ́n wàá lọ pé ń bú sàhábà, wọ́n sì mọ̀ pé àbòsí làwọn ń ṣe. Ẹ wo lánàá bàbá alágbára omi ń sọ̀rọ̀ náà làwọn ọ̀pọ̀lù kan tún kọ́mẹ́ǹtì ń bẹ̀ yìí pé Mudirul Markaz ṣe èyí tó burú jù yẹn. Kí ni bàbá yẹn ṣe? Àwọn àfáà tó kọ nǹkan sínú tírà ń kọ́. Àbí ṣé wọn kọ sínú tírà pé ànábì gbàyàwó ọmọlẹ́yìn rẹ̀ ni? Ṣáwọn àfáà kankan ló kọ ni? Ṣé ànábì gbàyàwó èèyàn lóòótọ́? Alukurani ó máa sọ nǹkan mi, wọ́n sì máa sọ nǹkan mi inú àdìsí, wọ́n máa pè ní sábàbù nùsùl, tí ó sì ní bá kurani yẹn mu. Wàláàlì nínú kurani fún rẹ̀, ẹ máa rí ìdí tọ́lọ́run fi sọ̀rọ̀ ńbẹ. Sábàbù nùsùlù àwọn háyà ẹ máa bá nínú kurani.
Ìdí tọ́lọ́run fi wí èyí rèé. Àmọ́ àwọn àfa wọn ò rọ ọ̀rọ̀, àwọn Yẹhudi ò wá bá wa rọ ọ̀rọ̀ wọn wá lánàá bí gbàyàwó. Níbo ló ti gbàyàwó? Wọ́n nítorí pé ó ti ń hun ànábì lẹ́mìí tẹ́lẹ̀, ó ti ń hun ànábì, ànábì náà sí ẹ̀, ànábì fi ń pamọ́. Ẹ kọ́ sínú tíra. Bí Yẹhudi kan bá wá wí, abẹ́nìkan wí, ẹ̀ ní blasphemy. Ọlọ́run ó ṣàánú fún wa o. Ẹni yìí béèrè lọ́dọ̀ ànábì yìí pé ìjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí n tún máa gbàyànjá kí mo fẹ́ wọlé tọ̀yà mi? Ànábì ní náà mo gbàyànjá. Atuhibbu an taraha uriyana, ṣe yóò bá ọ lára mu kó ń wọ̀ kó bá yà rẹ ní òhò? Faqala la, ó ní rárá o. Ànábì tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, fastadhina alayha, àfi kó o máa gbàyànjá kó o tó wọlé tọ̀yà rẹ. Bákan náà wàá rọwọ́ Tabari an Tawus qal, ìmáàmù Tabari gbà wá látinú àfàwà Tawus qal, ó ní ma min imra'atin akraha al-ittila' ala awratiha min dhati murimin. So ó ní ma min imra'atin ukriha al-ittila' akraha al-ittila' ala awratiha min dhati murimin. Ó wà nínú àwọn obìnrin tó jásí pé òun fúnra ẹ̀ máa ń kórira kẹ́ni tó tiẹ̀ jẹ́ lẹ́tọ̀ọ́ òun pàápàá kó yọ sóhun lójijì, kóhun dẹ̀ wà ní òhò, bóyá bọ̀dá rẹ̀, àbẹ́gbọ́n rẹ̀, àbábúrò rẹ̀. Àìmọye obìnrin ní ò tẹ́ lọ́rùn. Àìmọye bẹ́ẹ̀ táwọn náà kórìíra ẹ̀. Tó bá wá wọlé tọ́ bẹ́ẹ̀, yóò wá banújẹ́, yóò sì máa kórìíra rẹ̀. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹfà tá a fẹ́ kọ́ mbẹ̀, Ọlọ́run ọba tún sọ fún wa láyé ibòmíì pé hálàtú firagil buyuti min aliha, pé àwọn àsìkò kan ń bẹ tó jẹ́ pé firagu ni, àsìkò táwọn ará inú ilé yẹn ń sinmi, wọ́n sì lè má sí mbẹ́. Ọlọ́run ní fa in lam tajidu fiha ahadan fala tadkhuluha. Tó o bá gbọ́ ohun ẹnìkankan nínú ilé nì, tàbó tí ẹ̀rẹ́ nìkankan bẹ̀, má wọ bẹ́ẹ̀ o, hatta yu'zana lakum, àfi tó o bá gbọ́ tẹ́nìkan bá yọ̀ǹda pé wọlé. In lam tajidu fi buyuti ghayri ahadan, fi buyuti ghayrikum ahadan, tẹ́ ẹ bá wá dé inú ilé ẹnìkan tẹ́ ẹ̀rẹ́ èèyàn kankan bẹ̀ tí ó yọ̀ǹda fún yín, Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ wọ bẹ̀, àfi tẹ́ ń tó nílé yẹn bá yọ̀ǹda. Falmani'u min ad-dukhul laysa al-ittila' ala al-awrat faqat. Ìyẹn fi hàn yí pé kì í ṣe pé kó o yọjú sí yòòhò nìkan ni wọ́n ṣe kọ́ ọ́, bal wa ala ma yukhfihi an-nas àdá. Àwọn nǹkan míì pàápàá wà táwọn onílé tọ́jú sínú ilé tí wọ́n fẹ́ kára àtàmọ̀ páwọn ni. Tí ẹ pé ìwọbẹ̀ tí wọ́n lọ wọbẹ̀ lẹ́yìn wọn, ó sì rí kí wọ́n tó wọlé, wọ́n lè daṣọ bo nǹkan wọn, wọ́n lè fi nǹkan wọn pamọ́. Kì í ṣe pọ́rọ̀ òhò nìkan, wọ́n lè ní tí wọ́n fẹ́ kí lágbájá eléyìí ta ni àfẹ́ káwọn èèyàn mọ̀ mọ́ wàá jẹ́ kó jẹ́ wọn ló lọ túta. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀keje, ìdìnnú sọ̀bẹ̀ yìí khadim, ìyọ̀ǹda àwọn ọmọ kéékèèké àtọmọ ọ̀dọ̀. Ìyẹn ni pé la yabihu dukhul fil buyutil khaliya min ashabaha fa in kana sahibu dari mawjudan fiha. Béèyàn bá jọmọ ọ̀dọ̀ tó o sì mọ̀ pé ọ̀gá rẹ̀ ń bẹ nulẹ̀, o ò lè wọlé yẹn àfi tó bá gbàyànjá o. Àyàfi tó bá já sí pé ọ̀gá ò sí nílé, wọ́n sì gbéṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ fún ọ tó jọmọ ọ̀dọ̀ nu, nítorí pé ìránṣẹ́ ẹnu ilé yẹn ni wọ́n ti fún lọ́tọ̀ láìsí kó máa wo àwọn ibì kan. Àmọ́ ńgbà táwọn tó nílé bá wà ń bẹ̀, ó lè wọ bẹ̀, torí pé àwọn náà lè máa ṣe nǹkan tó nílé yọ sí wọn gbà náà. Àṣebọ́mọ ọ̀dọ̀ ni mí, o kàn ń ṣílẹ̀kùn bó ti wọ̀ ọ́. Wọn sì ń lé, wọn gbéṣẹ́ ilé fún ọ yàtọ̀ sí pé wọ́n wà nínú ilé. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹjọ, ẹni tí ń kanlẹ̀kùn tí ò rẹ́ nìkankan, al-madaru fi ala dhanni tariq fa in kana yadhunnu annahu laysa biha ahadun.
Tẹ́ni tí ń kanlẹ̀kùn bá ń wòye pé kò sẹ́ni kankan nínú ilé nì, fala yahillu lahu an yadkhulaha, kò lẹ́tọ̀ọ́ kó wọbẹ̀, kò lẹ́tọ̀ọ́ kó wọbẹ̀. Àmọ́ àwọn nǹkan kan lè gbéyàn wọlé onílé. Máa gbọ́ o, tún wo ṣá máa wo ẹ̀sìn Islam o. Àwọn nǹkan kan lè gbéyàn wọlé nígbà téèyàn bá rí i pé onílé ò sí ńlé, kò sì sẹ́ni tó fẹ́ fúnyàn níyàn ń dà. Àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì wá ṣẹlẹ̀ nínú ilé yẹn. Kàmàdá hametil baitil harak, bóyá ilé yẹn kàn dàwó wíì. Mi rò pé gbọ́, a gbọ́dọ̀ sáré, àyímọ̀ bí yẹn wà lábẹ́ inú ilé òun, tá a gbọ́dọ̀ ṣe kí ni láti lọ rescue ẹ̀. Àwòlè harak harak, bóyá ilé yẹn akọ̀rí bó ń jó, ṣe ni pé condition ti dé, ilé yẹn ń jó, a rí pé ń jó, a gbọ́dọ̀ sáré. Ìyẹn fún wa láǹfààní pé kódà tí ó bá gba kájálẹ̀kùn, bóyá èèyàn lè wà ń bẹ̀ tàbí láti bá wọn dáàbò bo nǹkan ní wọn. Àwọ̀ garak, tàbí a rí wípé ẹnìkan ó tẹ̀rì, bóyá wọ́n ní swimming pool níbẹ̀, ó wá ń pariwo, ẹ dákun, ẹ gbà mí o, ẹ gbà mí o, ṣe wọ́n pé ẹ gbà mí o, ewu ti dénú. Ìyẹn lè mú wa wọlé. Àwọn muqawamati munkar, tàbá fẹ́ lọ dáwọ́ ẹ̀kún tí ò dáa, ẹnìkan fẹ́ rẹ́ẹ̀pù obìnrin, bóyá ọmọdé, ọmọ yẹn wá ń pariwo, ọmọ yẹn ń kígbe, ọmọ yẹn ń kígbe. A ní lẹ́tọ̀ọ́ láti wọ́nà pé kí ló lè fa igbe, torí ara inú ilé yẹn ò ní lè máa kígbe pé kán gbà wọn. Àwọn ọmọ ní ìjẹ̀rí ìmọ̀, àbá fẹ́ kọ́ káwọn èèyàn máa dáràn ń bẹ̀. Pé a rí i pé wọ́n fẹ́ dáràn nínú ilé yẹn ni, bóyá alápẹ̀rẹ̀ ó lè lọ ká wọn mọ́lé. Àwa tá a sì wá ń ta, àwa wò pé kí ni tá a lè ṣe. A lè pe ọlọ́pàá, a lè wá àwọn ọ̀nà míì láti wọ́nà pé àwọn ẹni yìí wọ́n ní lọ, àbí kidnapper fẹ́ wá jíyàn gbé, a sì kẹ́fìn rẹ̀. Àwọn eléyìí lè gbé wa wọlé yẹn láì níyànda. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹsàn tá a fẹ́ kọ́ lára àyà yìí náà ni sífàtú dùk, báwo la ṣe ń kanlẹ̀kùn lé onílé. Ẹlòmíì yóò délé onílé, yóò sì máa gbálẹ̀kùn bí ìgbà tó nílé jẹ gbèsè, débi pé inú ẹni tí ń bẹ nínú ilé ó bàjẹ́ pé kí ló dé, ó gbọ́ gbagbagbagbagbagbagbà. Islam ò fẹ́ bẹ́ẹ̀. Sífàtú dùk, bó o ṣe gbọ́dọ̀ kanlẹ̀kùn, an yakuna khafifan bí aythu yusma, ó ń láti jẹ́ níwọ̀nba pẹ̀lẹ́pẹ̀lẹ́, níwọ̀nba tí wọ́n kàn lè máa gbọ́. Wala yanifu fi dhalik, o ò gbọ́dọ̀ máa kanlẹ̀kùn pẹ̀lú kókókó, kó o máa gbálẹ̀kùn ló ń lé lórí. Èmi tiẹ̀ nìkan torí pé ọkàn mi máa balẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọ jẹ́ ń dáràn, má sì jọ ń dáràn sí mi lọ́rùn. Mi ò lẹ́ni tí mo jẹ́ ń gbèsè, mi ò sì dáràn. Ó wàá gbálẹ̀kùn gbágbágbágbá, ìyìn ní dá ọ lóhùn, ìyìn ní dá ọ lóhùn, torí sálámà ti tó kó o sì rọra kanlẹ̀kùn. Qad rawa Anas bin Malik radiyallahu anhu, Imam Anas wọ́n gbẹ̀gbà wá fún wa, wọ́n ní qalat kana abwabu nabiyyi sallallahu alayhi wa sallam tuqra'u bil adhafir. Ó lẹ́nu ọ̀nà ilé ànábì tí wọ́n bá fẹ́ kàn, èékánná làwọn èèyàn máa ń lò, èékánná, èékánná báyìí, bí ìgbà tí wọ́n bá kàn ṣe báyìí, èékánná, kì í ṣe èyí tí wọ́n mọ̀ gbà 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 gbà, kì í ṣe ẹ̀kọ́ Islam. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹwàá tá a fẹ́ kọ́ lára àyà yìí náà ni dalilu ta'rifi bi shakhsin dakhil. Òun náà ni a fẹ́ mọ ẹni tó fẹ́ wọlé wa, ta lolúwa rẹ̀. Má gbọ́ o, lábẹ́ sharia Islam, ó wá kanlẹ̀kùn, wọ́n wá ń béèrè pé ta ni, òun sọ pé èmi ni. Ìwà àgọ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀. Sọ pé ńlẹ̀ Yorùbá náà sọ pé ta ni ń jẹ́ mi, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ma rawa as-sahihani, àwọn àfa méjì tí wọ́n gbà kó lálàáfíà jù lọ́dọ̀ àwọn àfa aládìífì, Imam Bukhari àti Muslim, wọ́n gba ọ̀rọ̀ wá lórí ẹ̀. Wa ghayruhuma, àtàwọn ẹ̀mí, an Jabir bun Abdullahi radiyallahu anhuma, látẹnu àfa wa Jabir, ọlọ́mọba yọ́nú sáwọn méjì, ọmọ Abdullah, ó ní istazantu ala nabiyyi sallallahu alayhi wa sallam faqala man hadha. Ó ní níjọ́ kan mò ń gbàyànda lọ́dọ̀ ànẹ́bì, mo fẹ́ gbàyànda. Ìyẹn ni pé ó kanlẹ̀kùn ilé ànẹ́bì, ànẹ́bì wa ń béèrè pé man hadha, tanu tanu ta lolúwa rẹ̀? Fakultu ana, mo wá ní èmi ni o. Faqala nàbíyù sallallahu alayhi wa sallam ana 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 ana. Ànẹ́bì wa ní ana ana. Ó ní ká annahu kariha dhalik, ó ń sọ ní sọ pé ó kórìíra. Báwo ló ṣe máa sọ pé ana àná? Ọmọ tí ń bẹ lẹ́yìn ànábì pọ̀ kọjá akẹ́nìkan ẹ̀mùkẹ́lẹ́ yìí náà security conscious ni. Láyé tí wọ́n máa jiyàn gbé lọ yìí, ẹnìkan kankan lẹ̀kùn ó lé mi ni, wọ́n náà sì bọ́ ta. Bí wọ́n bá gbé ọ lọ, wọ́n gbé ọ lọ gbénu. Ilẹ̀kùn ni wọ́n kàn wọ́n rẹ̀ lómi bọ́ ta, wọ́n sì rọ́ọ̀bá jiná tù sí láyà. Ẹ wùjọ́ tí Islam ti kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí. Jábìrì ọmọ Abdullahi kanlẹ̀kùn ànábì, ànábì sì ń béèrè pé ta lolúwa rẹ̀? Ó ní ana. Ànábì wa ní ana ana, ẹnìkan wà tí ń jẹ́ mi èmi. Léyìí tí ń fi hàn pé ànábì kórìíra ti ń wíhun. Ó ní lè anna qawlahu ana la yasulu biha ta'rif, gbólóhùn àná ò júwe ẹni tí ń kanlẹ̀kùn. Kó o sọ pé èmi kò júwe rẹ̀. Ntí sàríà ń fẹ́ lọ́dọ̀ rẹ ni pé an yaskura isma, kẹ́ni yẹn dárúkọ rẹ̀, kama fa'ala Umaru wa Abu Musa radiyallahu anhuma, gẹ́gẹ́ bí Umaru àti Abu Musa bóyá wà láàrin ara wọn, tí Umaru mọ̀ pé Abu Musa ló kanlẹ̀kùn tó fi ní kán bá ń wá lọ, tí wọ́n bá kàn ní èmi ni, bẹ́ẹ̀ ni yẹn bá jáde yóò ṣe mọ̀ pé lágbájá nígbà tí ò bá rí ẹ mọ́. Ó dẹ̀ wà nù àṣà ẹlẹ́mìí àti ní èmi ni kò ṣílẹ̀kùn yàrá, ó dà kọ́ ara ẹ, èmi lágbájá báyìí ni tẹ́ni yóò fi mọ̀ ọ́. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹkànlá náà ní gbólóhùn Ọlọ́run tó sọ yìí pé fàyín kí lẹ́lẹ́kùn irji'u farji'u, tí wọ́n bá ní ẹ máa lọ ẹ padà wá. Àwọn dádì ń sùn lọ́wọ́ báyìí nísìn, tàbáwọn dádì bísì nísìn, wa adhka lakum, eléyìí mà ló dáa fún yín jù lọ́dọ̀ Ọlọ́run. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ pé ẹ lọ ẹ padà wá, èyí ló lóore jù fẹ́yìn mùmíní. Kìí ṣe pé káwá máa bínú lórí ẹ̀. Ẹ̀kọ́ kan túnú àbí wàlẹ̀ òkúfù alẹ́ àbúwábì, káwá takú sẹ́nu ọ̀nà ńbẹ̀ pé wọ́n ní àwọn dáàdì ní kẹ́ padà, ó wá takú sílé wọn ò lọ. Ìsìláàmù ò faramọ́. Wal qu'udu amamaha ba'da an taruddu, lẹ́yìn tí wọ́n ní kẹ́ ẹ máa lọ, ẹ tún wá takú, kí lẹ́ ń ṣe? Ìsìláàmù ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejìlá, Ọlọ́run wa tún ṣàlàyé ilé tí èèyàn gbé bẹ́ẹ̀, ilé tí èèyàn gbé. Ọlọ́run wa ṣàlàyé pé laysa alaykum junahun, kò sí láì fi o, an tadkhulu buyutan ghayra maskunatin, kẹ́ ẹ wọ àwọn ilé kan tí ì ṣe pé ibùgbé yín, fiha mata'un lakum, tó yẹ pé bẹ́ẹ̀ yẹn ẹ kàn fẹ́ lo bẹ́ẹ̀ ni, ẹ kàn fẹ́ lo bẹ́ẹ̀ fún gbádùn. Ay la ithma, kò sẹ́ṣẹ̀, wala haraja alaykum mina dukhul ila buyuti la tustamal lisukna al-khassa. Bí irú àwọn eléwo kẹlifánàdìkì, bíi pé ẹ̀ ń lọ ilẹ̀ ẹ̀ṣú, ẹ fẹ́ sun hòtẹ́ẹ̀lì. Mi ẹnjìnìá mi rò gbogbo lọ́sẹ̀ ilé yẹn kẹ́rù màsíkú náà, kì í ṣe pé bóyá stọ́ọ̀ nìkan àpò ilé yẹn ṣe ilé ibùgbé yín. Ẹ wùjọ́ tálùkù láti sọ̀rọ̀ yìí kalẹ̀ pé ẹ fẹ́ yà sun hòtẹ́ẹ̀lì, ẹ sì ti sanwó, yàrá tó wá fẹ́ fi yín sí ṣọ̀pọ̀ òní ṣẹ̀ṣẹ̀ gbà bá ti fún ẹ kọ́kọ́rọ́ wípé gbà ó lè ṣẹ̀ṣẹ̀ wá débẹ̀ kó tún máa ní ṣé kí n wọlé, ṣé kí n wọlé, wọ́n ti mọ̀ pàrọ̀ oko ni ọ́. Ẹ wo bí Islam ṣe báyé mu pẹ̀lú ọ̀làjú. Wàhàwà ní tuntun jáàr àtàwọn ibùdókọ̀ tó já sí pé òwò ni wọ́n máa ṣe ń bẹ̀.
Tí yẹ pé business kò sí tíyẹn bá fẹ́ wọ kílẹ̀ tí ń pe freight trade fair nísìnyí, ó lè máa gba ìyọ̀ǹda yìí pé ṣẹ́gẹ́tì mi sí bo ní ká wọ̀, because there for businesses everyone is free láti wọnú ọjà, ó ní ṣẹ̀ṣẹ̀ máa gba ìyọ̀ǹda. Wal amamat al-ama, bẹ́ẹ̀ náà ni irú kéèyàn dé Shoprite. Sọ pé Shoprite wọn ní ṣẹ̀ṣẹ̀ máa gba ìyọ̀ǹda yìí pé ẹ wo jẹ́ tálùkùránì ti sọ̀rọ̀ yìí kalẹ̀. Shoprite, àwọn ibi tálùkùránì sọ gẹ́rù maskuna, àwọn ibi tí kì í ṣe lé gbígbé. Ó lè fẹ́ wọ Shoprite nísìn kó ẹ̀ṣẹ̀ máa gba ìyọ̀ǹda jẹ́ kí n wọlé. Ó wọnú store, ó máa ra tó fẹ́ rà ní, ó sì jáde. Irú ẹ̀ náà ni àwọn hamamatul ama, àwọn public toilet tó jẹ́ ti gbogbogbò tíjọba ṣe, tí ìbákúṣe pé yẹn wà ń bẹ̀ tí ń lò bẹ̀, ó lè ṣẹ̀ṣẹ̀ wá máa kán lẹ̀kùn pé salamu aleykum, ṣé kí n wọlé ní tọ́ílẹ̀tì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo Qur'an, ẹ wo alukur'an, minal amakinil ama, láwọn ààyè tó jẹ́ ti gbogbogbò. Idha kana lakum fiha maslaha, láwọn bí jẹ́ pé ibi ìwúlò ló jẹ́ fún yín tẹ́ ẹ bá fẹ́ lo bẹ̀, àwọn intifa, àbẹ́ ẹ fẹ́ ṣàǹfààní ń bẹ̀, kal mubiti fiha, bóyá ẹ fẹ́ sùn bẹ̀, wà ìwáhùlì mtiha, bóyá ẹ tiẹ̀ kàn wó pé àtúráfù ẹ jẹ́ àyà ń bí kásìmí díẹ̀, wal mu'amalatu bay'a wa shara, bóyá a fẹ́ rà a fẹ́ tà, wal iktisal, bóyá a fẹ́ wẹ̀ láwọn iléèwẹ̀ gbogbogbò. Òun ò níyànda ìntàlù kùránì wínú. Kùránì máa kú iṣẹ́ o, kò sígbà tí ò bá mu. Ẹ wọ àlàyé táyà yẹn ṣe. So ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹtàlá tó yẹ pórí ẹ̀ náà láwàá láà parí ẹ̀ sí. Eléyìí jẹ́ fi baytil insani al-khas, nínú ilé tí ènìyàn bá ń dá gbé tó jẹ́ pé wọ́n gangan ló nílé. Fala hajatan fihi lil idni in kana fi il ahl az-zawja. Èèyàn ò ní bùkátà láti wá máa gbàyànjá lọ́wọ́ ìyàwó ẹ̀. Kọ́kọ́ ọkọ tó nílé, láńlọ́ọ̀dù, kò ṣẹ̀ṣẹ̀ bùkátà kó wá máa gbàyànjá lọ́dọ̀ ìyàwó tí ń bẹ nulẹ̀ pé ájìyà ṣé kí n wọlé. Torí pé ájìyà ò fẹ́ kàn lẹ́tọ̀ọ́ láti mú yẹn wọlé ọkọ ẹ̀ láì gbàyànjá lọ́wọ́ ọkọ, débi pọ́kọ̀ òfin ní mọ̀ yìí pé èèyàn wà nulẹ̀ rẹ̀. Àmọ́ súnà náà ni asàlámù idha dakhala, kọ́kọ́ yẹn sálámà tí ó bá wọlé, súnà nu. Àmọ́ kí ẹ̀ṣẹ̀ àwọn àgbàyànjá pé hájìá ṣé kí n wọlé, torí ayé bàjẹ́ nísìnyí débi pé ìyọ̀ǹda rẹ̀ gan hájìá yóò tọ́jú aláàjì sábẹ́ bẹ́ẹ̀dì. Ọkọ ò ní ìdí kó ṣẹ̀ṣẹ̀ gbà yẹn, kò sí tí ò ṣẹlẹ̀ nú ayé. Àti rí ibi tí ọkùnrin ó sì gbé jìlì báábà, aṣọ ẹlẹ́hàá wọ̀, ó sì lọ fi bá ẹlẹ́hàá lò nílé ọkọ rẹ̀ nínú ayé yìí, nínú ayé yìí. Ọkùnrin, kódà ọmọ kéwú àáfàá ló tún jẹ́, ó sì wọ jìlìbáàbù bí obìnrin, ó sì wọ̀ ọ́ lọlé, ó sì lọ torí pé òun àti ẹlẹ́hàá yẹn jọ ń ṣe ṣáà nípọ̀, wọ́n sì jọ ń bára wọn lò, yóò sì lo kinní yẹn, yóò sì lọ bẹ́lẹ̀ á lò. So ọkọ ò ní ìdí àti gbàyànjá lọ́wọ́ ájìyà rẹ̀ pé ṣé kí n wọlé. Tájì a bá fẹ́ lálejò, yóò sọ fún ọkọ rẹ̀ bóyá àwa ájìyà fẹ́ ṣe mítìnì o, ọkọ ti mọ̀ yí pé wọ́n ń ṣe kíni, wọ́n ń ṣe mítìnì. Tí wọ́n bá sì ti lọ, yóò ti jẹ́ kọ́kọ́ rẹ̀ mọ̀. Kò lẹ́tọ̀ọ́ láti kàn dágbẹ́ nìkan sílé, kọ́kọ́ wa máa bọ̀ kọ́ máa ní dájí dádì sọ̀búrù, dádì sọ̀búrù, ẹ báwo lè ṣe máa wọlé bẹ́ẹ̀ yẹn nínú ilé rẹ̀? Islam ò gbà yẹn wọlé, torí àwọn obìnrin kan ń bẹ karambani ni wọ́n, yálà wọn borí, yálà wọn bojú, yálà wọn sórílẹ̀, wọ́n ya ọ̀daràn ju nǹkan míì lọ. Kódà wọ́n lè já kínní gbàǹdì ọkùnrin táwọn èèyàn náà wà lẹ́dàá.
Bójú bá pọ̀ fírí kò sára tán lè dá. Ọlọ́mọ yọ̀ǹda irú wọn fún wa, wọ́n sì jẹ́ kí irú wọn kàn wá. So súnà ọkọ ni kó kàn sálámà, kìí ṣe pé kó wá máa gbà yọ̀ǹda lọ́dọ̀ ájíà pé ájíà ájíà, irú ẹ̀ náà ti bà wá jẹ́ nísìn. Ájíà ájíà sáwọn ájíà ṣé kí n wọlé? Àà, ìwọ ya dìdìrín ni. Ọkùnrin ò lẹ́tọ̀ọ́ láti máa béèrè yọ̀ǹda lọ́dọ̀ ìyàwó ẹ̀ ṣé kò ń wọlé, àmọ́ súnà ni kó sálámà kó tó wọlé. Qala Qatada, afáwa Qatada sọ fún wa pé idha dakhalta ala baytik fasallim ala ahlik. Nígbà tó o bá fẹ́ wọ inú ilé rẹ, ìwọ tó o jọkọ, sálámà síyàwó àtàwọn ọmọ rẹ, torí pé fahum ahaqqu man sallamta alayhim, torí àwọn gan lẹni tó lẹ́tọ̀ọ́ sí jù láyé nínú ẹni tó yẹ kó o máa fàdúrà sálámà, kó o máa ṣàdúrà bí kàlàáfíà ọlọ́mọ bá wọn. Ó ní fa in kana fihi ma'al ahli, àmọ́ tí ń bá ń bẹ pẹ̀lú ìyàwó rẹ̀, ummuk aw ukhtuk, ìyá rẹ̀ tàbábúrò rẹ̀ lóbìnrin. Faqala al-ulama, ibẹ̀ làwọn àfáà ti wá dá sí pé tanahna wadrib birijlik hatta tantabiha lidikhulik. Wọ́n ní irú yìí ń tanana, rọra jẹ́ kán mọ̀, kó o fi ẹsẹ̀ milẹ̀ láti fi ta wọ́n jí. Èèyàn gbọ́dọ̀ lo ìtanijí. Ó kàn lè pariwo díẹ̀, jẹ́ kán mọ̀, kó fún wọn ní ohùn, kó fẹsẹ̀ janlẹ̀ báyìí, kó lè jẹ́ ìtanijí fún wọn pé o ti wọlé o. Ó ní la'anna al-ahla la ishma baynaka wa baynaha, torí pé ìyàwó kò sí ń tẹ́ fẹ́ jọ bò fúnra yín láàrin ara yín. Ìyàwó ní tí ó mọ̀ bò fún ọkọ rẹ̀. Wa amma al-ummu wal-ukhtu, àmọ́ ìyá àtàbúrò, qad takunani ala halatin la tuhibbu an tarahuma fi, wọ́n lè wà nù ṣe sí tó ní fẹ́ kó rí wọn. Tó bá já sí pé irú ilé yẹn o, ìyá rẹ̀ ń gbé bẹ́ẹ̀, àbúrò rẹ̀ náà ń gbé bẹ́ẹ̀, ó máa fún wọn níṣe sí tí wọ́n máa fi mọ̀ wípé mo ti wà lára ń di o, táwọn náà fi ní ṣe kíni tí wọn fi ní máa ṣe ra lẹ̀. Ọlọ́run ọba o, ibi tá a wí dé yìí, Ọlọ́run dákun bá wa fi àlùbáríkà sí. Ẹrú Ọlọ́run tí ń wí àti àwọn ẹrú Ọlọ́run náà táwa náà ń gbọ́, Ọlọ́run dákun kó jọ síjú àánú wò wá, kó ṣe dáadáa fún wa, kó jẹ́ ká jọ rí àǹfààní ń bẹ. So n bá ní ká fún àwọn èèyàn láǹfààní kan, àbí ẹnjìníà bó ni, sórí pé ẹlòmíì lè ní tí ó fẹ́ béèrè tí ò ní jáde kúrò lórí ń ta wí, àbí báwo ni ẹnjìníà, tí ò ní jáde kúrò nínú wáàsí àfẹ́ ọ̀rọ̀ mi. So ẹ kàn bá mi fi ádámà sí kí n kàn mọ́ mi díẹ̀ ká fáwọn èèyàn láǹfààní bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú 5 sí ìṣẹ́jú 10 tí wọ́n bá fẹ́ bá wa dá sí, tí wọ́n bá sì fẹ́ béèrè nǹkan kan lórí ẹ̀.
Ọmọ kíkẹ́ ń sọ̀rọ̀, ọmọ kíkẹ́ ń sọ̀rọ̀, ilẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Wọ́n ní kàlámù náà bani Ádámọ̀. Ọmọ sọ ìmọ̀ iye pátákárà. Wàhálà Ádámà àsìmá kúlà ọlọ́lá ló ṣe Ádámà ní àlọ́ ìṣàlẹ̀ṣà láwùjọ àwọn onímọ̀.
Naam.
Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀.
So alhamdulilayi rabbil alamin. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún wa. Bàbá wa Mudir Markaz, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún wa. Laqad ja'akum li ilafi àti ìnàfàtà àti gbogbo àwọn tí wọ́n ń ṣàárẹ̀ nù mùsùlùmí, Ọlọ́run bá wa fún àlàáfíà. Bisimilahi rahman rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Wa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bisimilahi rahman rahim. Li ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر Inna shani'aka huwal abtar. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Insha Allahu ta'ala, ojú òpó wà ní ṣíṣí lẹ̀ báyìí láàrin ìṣẹ́jú 10 ni. So inshallah by 1:30 pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ kúrò lórí ètò. Àwa tí a bá fẹ́ pè wọlé láàrin ìṣẹ́jú díẹ̀, ìṣẹ́jú yẹn dẹ̀ ti ń kù ìṣẹ́jú 9 gan báyìí nísìn. So tá a bá fẹ́ pè, bóyá a fẹ́ contribute sí ni o, àbí a fẹ́ lórí lecture yìí gangan tí ò jáde kúrò lórí ẹ̀. So kọ́lọ́n kó dákun kó ṣíjú àánú wa. Bákan náà, ẹ̀yin tí àwa tí a jẹ́ olólùfẹ́ Ọlọ́run àtolùfẹ́ wáàsí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ rí i pé ń bí ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ, a sì jáde kó ń di nǹkan mi. Ibi yìí ṣe ibi tí wọ́n ti ń ṣe fracas, àbí ibi tí wọ́n ti máa blog, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run ni. So Ọlọ́run dákun, kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó jẹ́ kó wúlò fẹ́ni tí ń wí àtàwa náà tá à ń gbọ́, kó má jẹ́ káwa náà kúrò lórí ìta ń ṣe yìí, káwa bọ́ sórí nǹkan míì, kó yẹ pé tí ò yẹ kára kaka mọ́ làwọn ara kaka mọ́, tí ò wá ní sáàyè àti sọ̀rọ̀ Ọlọ́run mọ́, táwa máa náwó lórí pé aṣáàfẹ́ sọ̀rọ̀ sáwọn èèyàn, a fẹ́ tú àṣírí ara wa, àṣírí kan ẹ̀ṣẹ̀ tún wà nísìnyí tí mo tún fẹ́ tú. So Ọlọ́run ọ̀ràn wa láṣìírí tú. So kọ́lọ́run kó tún gbogbo àwa mùsùlùmí ṣe ń bi tá a bá kù sí ń bẹ̀, kó sì ràn wá lọ́wọ́. Ẹlòmíì gbọ́ wá, mùsùlùmí kò fẹ́ gbọ́ wá sí mọ́, wàláhì làdí, wọn fẹ́ gbọ́ wá sí mọ́, wọn fẹ́ gbọ́ wá sí mọ́, àfi kọ́lọ́run kó ṣíjú àánú wa. Náà àwa ta náà pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, mo ń fi àsìkò ṣàdúrà fún àfáà wa Ọlámiwùnmí, Ọlọ́run bá mi ṣíjú àánú òyìn. Àfáà Abdulaziz Ọláníyì az, Ọlọ́run ò ní dọ̀rọ̀ yín ru. Àfáà wa Ọlá Awáyé wa ṣe rere, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, jẹ́ máa rí rere ṣe káwa náà máa rí ṣe. Àfáà wa Abdulhakeem Bakin, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú òyìn, kó bá wa ṣe dáadáa fún yín. Bákan náà Alhaj Ọ̀túnba Ọlásùnkànmí Abdulateef, àánú Ọlọ́run ọlọ́mọdé òfin yín lẹ̀ o. Bákan náà àfáà wa Múlí Alówónlé, Ọlọ́run dákun jẹ́ máa lówó káwa náà máa ní owó. Àfáà Ibrahim Ọlákọ̀mọ̀rùdín, Ọlọ́run bá wa ṣíjú àánú òyìn. Àfáà Thani Uba Algambari, Ọlọ́run dákun má jẹ́ rí dààmú láéláé. Bákan náà àfáà Sheikhani Abu Dayandele, olú Ọlọ́run dákun bá wa máa ṣíjú àánú rẹ̀ wòye o. Àfáà bákan náà àfáà Adébánjọ Àbọ̀lọ́rẹ́ Hamzat, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah. Ìmáàmù Adam ọ̀nà àrà, Ọlọ́run dákun, Ọlọ́run bá wa ṣíjú àánú òyìn, kò ní jẹ́ kọ́rọ̀ yín dàrú lọ́la la ilaha illallah. Yóò wọlé àròyìn tẹ́ fún mi pé salihul makani wa zaman, olúwa Ọlọ́run dákun, alukur'ani náà ni o, alukur'an wa salihul makani wa zaman, alukur'ani gbogbo ìgbà ló bá mu, gbogbo àsìkò náà ló sì bá lọ, bó ti rí náà nu, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ tiyín náà dàrú. Bákan náà àfa wa Ọ̀túnba Ọlásùnkànmí Abdulateef, bá wa ṣe dáadáa fún yín. Fatima Abdulhawal, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú lọ́la la ilaha illallah. Bákan náà àfa wa Múrí Owóyẹmí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Àfa wa Abdulgani Ṣónẹ́yẹ, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ tiyín náà dàrú. Ìṣọ̀lá Abdulateef, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Bákan náà àfa wa Yusuf Michael Bolúwa ti fẹ́ Jẹ́gẹ́dẹ́, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah. Bákan náà àfa wa Abdulhafiz Adéwálé Abdulsalam, olú Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín, kó bá wa ṣe dáadáa fún yín. Àfa wa Yusuf Isa, ọ̀rọ̀ tí yín náà ò ní dàrú lọ́la la ilaha illallah. Kẹ́yẹ Abdulkadir Ọlá, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Àfa wa Mashood Harun, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Mò ń rí pé wọ́n ń reply fún àfa wa Táíwò, mi ò mọ tí wọ́n ń reply fáfá náà. So àwa èé wò pé bóyá ẹnìkan bú wa, á tún ṣàdúrà fún un náà. Àfáwa Táíwò náà tí wọ́n reply fún, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà, kọlọ́n bá wa ṣíjú àánú. Àfáwa Táíwò Rufai, ọ̀rọ̀ yín ò ní dàrú. Akeem Mahmood, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àfáwa Abemo Fiwa Gbóyè, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Àkúyé Abdulkadir Ọlá láàgbé MTN yìí, orí ẹ̀ ta gan ni o. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Masha Allah, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ́sà?
Orúkọ mi ni Afa Ibrahim.
Naam.
Láti Ìbàdàn.
Ìbàdàn, Ìbàdàn oníbàjẹ́ lágbára Ọlọ́run.
Alhamdulillah, masha Allah.
Naam.
Alhamdulillah. Khairan, Sheikh.
Masha Allah wa iyyakum wa iyyakum.
Ìgbìyànjú púpọ̀, ìgbìyànjú púpọ̀.
Na alhamdulillah, alhamdulillah.
Lórí tọ́pìkì yìí, ọ̀pá Ọlọ́run bá Allah Ìjọba ìmọ̀ ọgbọ́n àti òye àti làákàyè àti àgbékalẹ̀ tó ń pè ṣe positive títí ò bá di Ọlọ́run ti fi sí ọ̀hún lójú bàjẹ́ láíláí.
Allahumma amin.
Aṣọ ìtàn kì í máa kọ́wọ́ bọdún ìmọ̀ tó ti fi pé ọ̀rọ̀ àìsí ìgbàgbọ́ tọ́rọ̀ rẹ̀ wá gbé mọ̀. Ọlọ́run kò mú fi àdánwò bẹ́ẹ̀ mọ́ fi kàn yín, mọ́ fi kàn yín ọdún ayé, mọ́ fi kàn sí ní àtàwọn ọmọ mi náà.
Àmín, àmín.
Ọlọ́run lọ́wọ́ pé ẹ̀rí pé bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ a fi tẹ̀tẹ̀ sílẹ̀ bá bàbá wa.
Naam.
Ẹ wo gbogbo àwọn nǹkan tó ń kọ́ wa yìí.
Naam.
Ẹ wo gbogbo àwọn àgbékalẹ̀ nínú ọ̀rọ̀ sí.
Naam.
Ẹni tó bá jẹ́ bí admission tó bá dé universities.
Naam. Naam.
Ẹ professor bí tí ẹnì bá ní contrary opinion tó bá ní sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀.
Naam. Naam.
The best tó máa ṣe tó bá jẹ́ pé ní university kan wà.
Naam.
Ẹlòmíràn yóò gbé kan pépà kan wá ká ọ̀rọ̀ yín pẹ̀lú àwọn ẹ̀rí tó náà ní.
Naam. Bẹ́ẹ̀ni.
Kèé wá ṣe pé wọ́n ní àlùbárà kọ́ ṣé àní o pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó sọ.
Naam.
Ó wà máa bú ẹni, ó máa bú ẹni tí ìtẹ́sà ẹni tẹ́ fẹ́ disseminate knowledge fún àwọn èèyàn, ojú àwọn èèyàn lè là sí nǹkan mi. Ẹ wo Báwo bàbá wa ṣe ẹ Ustaz Daniel Adigunwa.
Sheikh Salim. Naam.
Wọ́n máa ń ṣe kí nǹkan èyí lè mọ̀ ara tí mo jẹ́ òmùrìkà fún ìrẹsì.
Naam.
Stáìlì yẹn náà lẹ́yìn náà máa ń lò.
Naam.
Ẹ wo ọjọ́ kan wà ní university.
Naam.
Lecturer mi kan sọ ó kàn dé ní class. Ó ní discuss. Ó ní not all desire are desirable. Not all desirable are desire. Discuss.
Allah akbar.
Everybody bá bẹ̀rẹ̀ sí ní wò bí orí ẹran. Nígbà tó wá explain kìíní yẹn fún wa ní kálukú. Àwọn nǹkan kankan wà tó jẹ́ pé ok, ẹnìkan sọ fún mi pé ẹnu ẹ̀jájá. Ok, èmi ò agree pẹ̀lú rẹ̀.
Naam.
Ṣé kí n sọ pé ah, olórí ikú ni ó, ẹni tó ẹni òfò ni ó, olórí ọmọ ni a máa jájá? Why can't you critical that statement made by that person instead of you abusing that person?
Akíkọ̀.
So ó ń bàbí nínú jẹ́ pé níbo là ń fi brain wa sí. Because ẹ wò ó sì á sọ pé ẹnìkan tiẹ̀ mú ó sọ ọ̀rọ̀ kan, ó fẹ́ tako ní tí ọ̀pọ̀lọpọ̀ àfọ àti ẹ̀ ń sọ.
Naam.
The most important thing ni pé ẹ jókòó, ẹ wá ó yà nínú ẹ̀rí ẹ wá sọ ti jẹ káwa náà sọ ti wá.
Naam. Naam.
Kódà ẹ lè sọ pé bóyá ọ̀gá program ẹ náà jáde ẹ wá àgbẹ̀ bàbá wa ṣèkùn ní mọ́ríkàs kọ́nà ní kí bàbá yẹn pẹ́.
Adama Allahu
Bàbá máa ń sọ pé wọ́n bí o. Ohun tí mo sọ yìí tó o bá lẹ́rìí kan tó tún ṣe kí ni tó lágbára ju ẹ̀rí lọ.
Mú wá. Mú wá.
Gbé adúlọ màá tẹríba fún ẹ, màá gbé, màá gbà títẹ. Ó wàá jókòó látòkèèrè, ó mọ ṣépè fún mọ̀dé mọ́ríkàs láì ní ẹ̀rí kankan láti ìtakò nǹkan tó sọ yẹn. A jẹ́ pé zombie ni wá nìyẹn tó bá jẹ́ pé ìtí àfa kan bá sọ, á wà á accept it hook, line and sinker. Ẹ wò nígbà tí yẹn ní ìyàwó Aisha tó ní wọn ipa ànábì bẹ̀rẹ̀ sí ní ànábì fẹ́ wọn lábọ́ ọmọ ọdún 6.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní balẹ̀ lọ́dún 9.
Ó wá bẹ̀rẹ̀ sí ní balẹ̀ lọ́dún kan, wọ́n sì ní ọmọ tiẹ̀ láàrin ọdún 9 yẹn ó ti mọ inú yàrá ìwọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ìdáṣọ òlójútó ẹ̀
Ẹ̀ẹ́dẹ̀ ń sọ pé lakum fi rasulillahi uswatun hasanatun.
Uswatun hasana.
Liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira. Ẹ̀ẹ́dẹ̀ ló.
Nígbà tó ẹ gbọ̀n yìí pé tí mòdù sọ iṣẹ́ yìí tí àwọn ọ̀gá mòdù wá takò àdìká nàbí òfẹ́ kò tá ń jà lọ́mọ ọdún 6, kò sì máa bá sùn lọ́mọ ọdún 9.
Bẹ́ẹ̀ni.
So now kí ló wá yẹ kéyìí ṣe? Bàbá wa mòdù o, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o.
Àmín.
Ẹ̀ka wàá rí rèé, nǹkan wàá gbọ́ rèé, nǹkan kà rèé, ẹjọ́ bá mòdù jókòó, ètò máa ń ṣe ní yunifásitì yẹn, gbogbo àwọn lecturers yẹn, ẹ rí i pé tẹ́lẹ̀ kan bá ṣe kìíní sí ẹ gbọ́ rejoinder, rejoinder, àbí kẹ́nìkan ní counter.
Òun káńtà ìwé kan ṣe jáde, nǹkan máa ń ṣe nínú kìíní nìyẹn. Ìtí mòdìrú fẹ́ mú wọlé nìyẹn, ìtànàbì bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Ànábì jọ ẹwà, ànábì ìgbà mi, ànábì à wọ́n sọ báyìí pé ànábì ó gbà wá àyíwá lọ́tọ̀ọ̀dọ̀ lẹ̀. Ànábì ó ti pe àwọn sàábì jókòó, ẹgbẹ́ mú làkà wọn, ẹ̀mọ́rọ̀ wá. Ó ṣeé ṣe kó jẹ́ pé àtọ̀dọ̀ ní Ọlọ́run ti gbọ́rọ̀ jáde fún mi. Ó túmọ̀ sí pé ànábì gan tó tún jẹ́ pé Ọlọ́run tún ṣàánú jù, kò sí bí ìgbà tó yóò lòun mọ gbogbo nǹkan tán. So nípa ọ̀rọ̀ pé ká wá mú èèyàn fẹ́ wọnú ilé mùsùlùmí, bàbá, ó ti àṣerú ẹ̀ máa ń fi àwọn èèyàn wọnú ilé bó ti wù wọ́n ní o.
Naam. Alhamdulilayi.
Àwọn èèyàn ń já wọnú ìyàwó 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 bó ti wù wọ́n ní o.
Bó ṣe rí nìyẹn, bàbá.
So èmi náà wọ́n fi kún ọ̀rọ̀ tí ṣèkì sọ fún wa lénìí wípé ẹ dákun, gbogbo ẹ̀yin mùsùlùmí, bẹ́ẹ̀ bá wọnú ilé ọmọ ìyá yín, kódà bó bá tí ì bá ṣe mùsùlùmí, ẹ bèrè lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni. Ṣé ká wọlé?
Kódà bẹ́ẹ̀ pé bá fẹ́ wọlé ẹni tí kì í ṣe mùsùlùmí, ẹ lè má sọ pé sàlámà lékún.
Naam.
Ṣùgbọ́n ẹ bèrè, ẹ dákun, ṣé ká wọlé o?
Bàbá, kò tiẹ̀ sí ní tó burú tán. Kò sí Ẹ sà, wọ́n tiẹ̀ lè ní sàlámà lẹ́kùn torí wọ́n ń promote Islam ni.
Àlàáfíà kò nílé yìí o, ṣé ká wọlé o? Torí pé ẹ̀sìn bàbá, so because wọ́n mọ̀ ní pé.
Torí kò sófin tó ní ká má sàlámà sí wọn.
Bàbá, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ tún bá wa sọ̀rọ̀ lórí eléyìí náà.
Naam. Naam.
Káwọ bàtà wọnú ilé ká máa.
Naam. Kìíní yẹn ti lọ. Ẹ ló sà. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ sọ ni pé ká wọ bàtà wọnú ilé onílé, ká kàn máa wọ bàtà wọlé, ẹ̀fọn èèyàn ń sábà ṣe. Salamu alaikum.
Àbọ̀ ọ̀lẹ̀ èwo ló dáa jù sà?
Náà.
Ẹ dẹ̀ fún wa ní ìdí, ẹ fún wa ní ìdí sà.
Pé kán wọ bàtà wọlé onílé, àbí? Insha Allah, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, à á sọ̀rọ̀ lórí ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Jazakumullahu khair. Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, a rí àǹfààní tó pọ̀ ńbẹ̀ gan sà. Nínú àǹfààní tá a rí ńbẹ̀ ni ẹ̀kọ́ tí bàbá wa Mudirul Markaz fẹ́ kó yé ayé, wàláì ó ti yé ayé. Ẹ wo gbogbo àwọn tí wọ́n tako Mudiru lánàá, wọ́n nísinmi lénìí.
No sà, ẹ jẹ́ kẹ́mi fún yín ní example kan sà.
Naam.
Bàbá tó bí mi, ìmáàmù mi, bàbá dáadáa ni, wọ́n ti kúrò láyé sí.
Naam. Allah.
Gbogbo àwọn tí èmi mọ̀ ní kékeré tí wọ́n ṣàbòsí bàbá mi, wọ́n ti di ẹni ẹ̀sìn lónìí.
Kábíyèsí Ọlọ́run.
Èmi ni mò ń bọ́ ẹlòmíì lọ, èmi ni mò ń fún ẹlòmíì ní jíjẹ àti mímu wọn.
Allahu Akbar.
Èmi ni mo di ẹni tó la góòtì nínú àwọn ọmọ àwọn alábòsí yẹn.
Alhamdulillah.
Lónìí yìí, ìgbésí ayé wọn dá.
Alhamdulillah. Allah.
Tí a rí gbogbo àwọn tí wọ́n ṣàbòsí dáadáa ìbáná, ewu ẹgbẹ̀rún lọ́wọ́ wọn tó jẹ́
Gbogbo àwọn tí wọ́n ṣàbòsí Sheikh Adam, Ọlọ́run o. Bẹ́ẹ̀ni, ilé wọn ò ṣẹ́tù. Bẹ́ẹ̀ni bàbá, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ tán lẹ́nu yín láéláé.
Ẹ tún wá jẹ́ kí n sọ fún wọn, ẹ ń bọ́ ní ṣàbòsí ṣe yìí lẹ́yìn tó já wọlé wọn, tó já sọ lé wọn, tí ò sálámù wọnú ilé wọn, tó kọ́ wọnú ilé wọn.
Naam. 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 Allah, nẹ́tíwọ̀kì yẹn. Ọlọ́run á ṣàlékún dáadáa bàbá, a ti gbọ́ iye dáadáa, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Kódà èmi rí kinní kan lọ́wọ́ nísìn, gbogbo àwọn tí wọ́n tako Sheikh Habib lánàá, wàláhì ojú ìjà ni wọ́n kọjú síra wọn lénìí. Ẹ lọ wò àfàgbà kinní kan, kinní kan versus kinní kan, ẹ mọ̀ oríṣiríṣi àwọn ìyìn tí bàbá yẹn ti ń sọ ńgbà yẹn, àṣírí yẹn ṣẹ̀ wá ń jáde. Kò wá sí wáàsí kan táwọn èèyàn ń gbọ́ lónìí kọjá wáàsí Maulana Sheikh. Evergreen ni, àtẹ̀yí tó ti wọ 20 years, àti tẹ bá tún gbọ́ nísìn yóò máa dà igbọ́n ẹ̀ṣẹ̀ ṣe lánàá. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá náà túbọ̀ gùn fún wa. Laqad ja'akum lílá fi ẹjẹ́ àtúnjọ ṣe gbogbo ẹni bá ṣe òní kúrú lẹ́mí. Bisimilahi rahman rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bisimilahi rahman rahim. Lihilafi quraishin ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Bàbá wa ń jẹ́ kó yé wa pé ẹnìkan mú opinion kan wá, ó yàtọ̀ sí tiwa, kò sọ́ dìjà, kò sọ́ di wàhálà. Opinion tó yé wọnú bó ṣe ṣe dá ẹ lójú nu.
Ẹlòmíì sì máa padà lórí opinion míì lọ́la. So kí wàá ní wà àìmọye irú ẹ̀ táwọn sàhábà náà ṣe àtàwọn àfáà mi inú àwọn àfẹ́sìn. So kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Àfáà wa Ọlọ́run ò ṣe bí Qasim too much, mo ṣàdúrà fún yín o, ọ̀rọ̀ yín ò ní dàrú. Àfáà wa George S. King, mo ṣàdúrà fún yín. Akeem Mahmood, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. So àwọn bàbá wa yẹn, nígbà tí wọ́n pè wọlé, mo rí kọ́ọ̀lù kan tó náà ẹ dàbí kọ́ọ̀lù kan tó wọlé. Salamu alaykum.
Wa alaikum salaam.
Na ẹ̀yin náà tún ni.
Sọ kíkẹ́ dáadáa sà.
Ẹ masha Allah, masha Allah, masha Allah.
Ìdí mi fẹ́ sọ, mo fẹ́ kó clear sáwọn tí wọ́n jẹ́ alábòsí wọn lẹ́yìn.
Naam.
Ẹ lọ kọ́ lẹ̀.
Naam.
Bí àwọn tẹni àná ṣe ṣẹ̀sìn látara wípé wọ́n kọlu Sheikh Adam. Gbogbo ẹni tó kọlu Sheikh Habib lẹ́yìn tó ń gbaṣọ wọn, tó wọnú ilé wọn tí ò sálámà. Tó ń wọnú ilé wọn tó lòun fẹ́ yẹ fún wọn. Gbogbo ẹni tí ń gbẹ́nu ilé tó tinú ilé yaṣọ jáde pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn náà ò ní lẹ́yìn rẹ̀. Ẹ wá wò ó, gbogbo ẹni ẹ wá jẹ́ ìjọ Ọlọ́run, ẹni tẹ́ ń fún àwọn bàbá yẹn, ẹ fi kún aṣọ tí wọ́n ti ní, tẹ́ ń tó wọn lé pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ yaṣọ yín, òun náà ló gbaṣọ, kò ní lá, kò ní waṣọ tí ò fi kú láyé. Ẹ wá gbogbo àwọn tí wọ́n ń ṣe káwọn bàbá àti ìdílé yìí tí wọ́n ń ṣe àwọn àfa ẹ rí ẹgbẹ́ ẹ̀ ní gbúrò wọn mọ́. Wallahi alazim.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀ ní gbúrò wọn mọ́, ẹ̀ ní gbúrò wọn mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Àti mọ àwọn kan lánàá tí wọn ò padà rí wọn lé ní. Ẹ jẹ́ kó yé wọn.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá yẹn wàláhì àwọn ìṣó ń dọ̀tí.
Kábíyèsí bó ṣe rí nù bàbá.
Ọ̀rọ̀ kalẹ̀ sọ lọ́wọ́ lẹ́yìn tí èmi náà jẹ́ lè testify sọ̀rọ̀ yẹn.
Naam.
Gbogbo àwọn tó gbogbo tí mo bí lẹ́yìn àwọn wọn ti dàrú.
Kábíyèsí Ọlọ́run.
Wàláhì ọmọ yẹn ti lọ.
Ní ẹ̀rí tó lọ. Ọlọ́run kò ṣe àlékún dáadáa. Bàbá yìí ní àwọn, wọ́n ní àwọn ọ̀rọ̀ tó ṣe kinní lẹ́nu púpọ̀. Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọ́n, kó túbọ̀ bá mi ṣe dáadáa fún wọn. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ wọn dàrú. So Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Lọ́la láìla a ti gbọ́ wọn yé gan, kódà àwọn èèyàn sì ti gbọ́ wọn yé gan. Kọ́lọ́run bá mi ṣíjú àánú wò wọ́n, má jẹ́ kọ́rọ̀ wọn dàrú láéláé. Ah, mo ń gbà tí à ń ṣe kinní yẹn, Sheikh Ali Yes Alunaka wọ́n pè wọlé. Sheikh Ali Yes Alunaka, Sheikh Ali Yes Alunaka, ẹ àpá àwọn pè láti kì í ṣe Nàìjíríà lọ́dọ̀ wa ń bí báyìí. So kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn, kó ṣíjú àánú wọn, kó sì má jẹ́ kọ́rọ̀ wọn dàrú lọ́la la ilaha illallah. So Ọlọ́run dákun bá mi ṣíjú àánú wọn. Lọ́la gbọ́ ó dà kí wọ́n ti pè padà. Salamu alaikum.
Ya wa alaikum salam wa rahmatullah ya shehu.
Masha Allah, ahlan bikum ya Sheikh.
Sórí ìtìlẹ̀ wà.
Masha Allah, masha Allah.
Ah, mo ní mo ti gbọ́ yín pẹ́ náà ní pé kí n kí yín o.
Alhamdulillah.
Ali onílé wúrà ni.
Èmi náà rí bẹ́ẹ̀, bàbá wa Ali onílé wúrà, Ọlọ́run ní yóò bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìlú Òṣogbo ò ní dàrú lágbára Ọlọ́run.
Allahumma amin. Allahumma amin. Ẹ kú ọ̀rọ̀ àdínì yìí.
Alhamdulillah.
Gbogbo ètò yín náà là ń bá lọ. Aláìsàláì ẹ̀ẹ́dẹ̀kùn láìpẹ́ wa dáadáa. Kódà masha Allah, Ọlọ́run náà yóò àlùkùn àlùbáríkà yín inshallah tó bá fi. Àdẹ̀tún máa bá a tọrọ fún bàbá wa, bàbá bu àwọn ọ̀tá ṣe àbí Ọlọ́run dákun bá fún ọ lálàáfíà púpọ̀. Àlàáfíà ti dé, Ọlọ́run dákun bá yẹ ká rí ààrẹ mi inshallah tó bá fi. Ẹ̀sùn mo dúpẹ́, máa pè lẹ́yìn ètò ṣẹ́gun inshallah wà pé lẹ́yìn ètò.
Inshallah jazakumullah khair bàbá, kò ní bàjẹ́ sà. Assalamu alaikum. So mo ṣàdúrà fún àwọn bàbá wa tí wọ́n ti bá wa sọ̀rọ̀ látẹ̀kan. Ẹ rí i pé tí èèyàn bá ń sọ òtítọ́ ọ̀rọ̀, yóò mọ káàyàn lára. So Ọlọ́run bá wa ṣíjú àánú wọn, kó bá wa ṣe dáadáa fún wọn, má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Insha Allahu ta'ala, a máa fi àbí a máa fi eléyìí ṣe lọ. So kọ́lọ́n dákun mọ́ ṣe láwìí mọ́, mọ́ sì ṣe lágbọ́mọ. Gbogbo àwa tí a wà lórí ètò, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wá. Gbogbo àwa tá a wà ní diaspora, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ wa dàrú. Gbogbo àwa tá à ń gbìyànjú lórí kí Islam kó má ní àbùkù, kó má ní ìdọ̀tí, Ọlọ́run má jẹ́ káwa náà lábùkù rárá, má jẹ́ káwa náà ní ìdọ̀tí. Ọlọ́run, ẹ̀mí téèyàn máa fi gbà pé mùsùlùmí kan náà ni wá, Ọlọ́run má jẹ́ ó kú ònú ara wa. Ọlọ́run dákun, tí ó ṣe wá tá a máa fi kórìíra mùmínì mùsùlùmí, Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ wá. Bàbá àlùbáríkà, bàbá dáadáa, bàbá mi, bàbá Adégbìtẹ́ Albashir, bàbá mi Albashir, Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn nítorí ẹnu mi ò gbà. Bàbá mi lóṣogbo, bàbá dáadáa, tí wọ́n jẹ́ ìmáàmù ẹ́stéètì àta ọjà ọba, àwọn náà sì tún ni wọ́n jẹ́ bíi baálẹ̀ ńbẹ̀ tí wọ́n sì jẹ́ alákòóso. Bàbá náà bàbá àlùbáríkà ni. Ọlọ́run dákun, má jẹ́ ká burú wọnú ọ̀rọ̀ wọn, má sì jó wọnú ilé wọn, má jó wọnú òwò wọn, má jó wọnú nǹkan ní wọn. Àlàáfíà tó pé Ọlọ́run bá wa ṣe fún wọn, bá wa wọlá orúkọ tí wọ́n ń jẹ́ pé kan náà àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run sì gbàdúrà rẹ̀. Ọlọ́run dákun bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn. Wa Ayyuba idh nada rabbahu anni masani yadur wa anta arhamar rahimin. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bákan náà gbogbo àwọn bàbá wa tó kù náà, bàbá wa Albashir Adégbọlá nílùú Ọ̀yọ́, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn, kó bá wa ṣe dáadáa fún wọn, kó bá wa ṣe dáadáa fún wọn, kó sì bá wa ràn wọ́n lọ́wọ́, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Bákan náà gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo ètò yìí, torí ẹ̀yin tẹ́ ń wò náà ẹ̀ ń ran ètò yìí lọ́wọ́ ni. Kódà ẹni tí ń wá ń bú wa náà, òun náà ń ran ètò yìí lọ́wọ́ ni, torí pé àtúmọ̀ bí bọ́lá tún fẹ́ ṣe sí, báwo ni wàá tún fẹ́ ṣe tún ṣe sí, òun náà tún wá ṣe sí ni. Ọlọ́run bá wa ṣíjú àánú wo kó wá wa lọ́la. Àwọn kan wà ń bẹ̀, silent watcher ni wọ́n, àwọn èyí sọ̀rọ̀ rárá. Ọlọ́run bá wa ṣíjú àánú wò ẹ̀yin náà, kó bá wa ṣe dáadáa fún yín, kó sì bá wa ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá ràn ètò yìí lọ́wọ́, Ọlọ́run ò ní dá yín dára yín láéláé. Báyé bá ń jáyé ẹ̀ ní rí ìnira, báyé bá ń jáyé ẹ̀ ní rí dààmú, báyé bá ń jáyé ẹ̀ ní rí wàhálà. Wàhálà tí máa kọlù yàn tí ò ní máa ti ń ṣe òun, tí ò ní rántí ibi tọ́rọ̀ kù sínú ayé ẹ̀ mọ́, Ọlọ́run ò ní jó wọlé tọ̀ yín. Àtèyí tó kéré àtèyí tó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Ojú tẹ́ fi ń wò wáyé, Ọlọ́run ò ní jó fọ́ o. Ìdí tẹ́ fi máa gbọ́ wa, Ọlọ́run ò ní jó di o. Àtàwọn tí wọ́n ń wò wá lórí YouTube, àtàwọn tí wọ́n wò wá lórí Facebook, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Gbogbo yín tẹ́ ń bá wa ṣí ètò yìí náà, àtẹni tí ó padà wo tí ó ṣí ẹ rẹ̀, Ọlọ́run bá wa ṣíjú àánú wò, kọ́lọ́run bá wa ṣe dáadáa fún wọn. Má jẹ́ kọ́rọ̀ oníkálukú yín dàrú. Àfáwà Sa'id Kàkàwá, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Àfáà mi Abubakar Jamaluddin Olúwa, Ọlọ́run dákun mọ́ yọ ẹwà kó nú ọ̀rọ̀ yín lọ́la la ilaha illallah. Àǹtí wa Kúdírà, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn, kó bá wa ṣe dáadáa fún wọn. Àfáà wa bàbá wa Nasir, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Bàbá wa Sherifuddin, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Káàdì gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, àfáà wa Adéwọ̀lú Juma Olúṣọ̀gá, bá mi ṣíjú àánú wò yín. Honorable Rahim ṣe dáadáa sí yín. Àfáà wa Àlàyé Ventures, ọlọ́mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín dàrú. Àdìgún Adógòkè, ọlọ́mọba gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Àjàyí Sa'id Olúyẹmí, ọlọ́mọ jẹ́ kọ́rọ̀ yín dàrú. Màrúfà Tàdéníkẹ́ Tajudeen, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Ajíṣe Fínítà Tajudeen Ọlábọ̀dé, má jẹ́ kọ́rọ̀ yín dàrú o. Olúyẹmí Olúfẹ́mi, ọlọ́mọba gbọ́rọ̀ tiwọn náà sẹ́sọ̀. Aliu Olùwà, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Kẹ́mi Adam, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́lá la ilaha illallah. Abdullateef Olúwa Káyọ̀dé, ọlọ́mọba mi ṣíjú àánú wò yín. Káàdì gbogbo àwọn àtàjọ wà lórí ètò, àtàwọn tá a láǹfààní àti dárúkọ wọn, àtàwọn tá a láǹfààní àti dárúkọ wọn, ọlọ́mọba wa ṣíjú àánú wò wọn. Ajá Aisha ní Texas, àwọn náà a máa ń gbúrò wọn, ó ti pẹ́ díẹ̀, ọlọ́mọba mi ṣíjú àánú wò wọn. Dáre Ìṣọ̀lá, ọlọ́mọ má jẹ́ kọ́rọ̀ tí yín náà dàrú o lọ́la la ilaha illallah. Gbogbo wa pátápátá la ṣoríire o, ọlọ́mọ jẹ́ aṣorí ibú. Gbogbo nǹkan ní wa ti ń dùn mọ́ wa, ọlọ́mọ sọ dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n ń wáyàwó fún wọn níyàwó àlùbáríkà, àwọn tí wọ́n ń wọ́kọ fún wọn lọ́kọ àlùbáríkà, àwọn tí wọ́n ń wá gbéga, ọlọ́mọ bá wa fún wọn, àwọn tí wọ́n ń wáṣẹ́ fún wọn níṣẹ́ àlùbáríkà, àwọn tí wọ́n ti ní, ọlọ́mọ gbà kúrò lọ́wọ́ wọn. Àwa tọ́lọ́hún ń dùn nú lọ́wọ́, ọlọ́mọ bà wá nú jẹ́. Gbogbo ẹni tó wà nú bànújẹ́ kan sí kejì, Ọlọ́run dákun bá wa dùn wọ́n nú lọ́la la ilaha illallah. Bí akil ayyil qayyumi الذي لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يحوده حفظهما وهو العلي العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Bákan náà mo ṣe àdúrà fún bàbá wa Elégbéà Mọ̀kádàs, ọlọ́ba mi ṣíjú àánú òun ẹ̀mí kò tó pọ̀. Bákan náà àfáwà Ismail Ajíbọ́lá Òkègùn, Ọlọ́run ní yóò dàrú o. Àfáwà Suleiman Akíntọ́lá, ọlọ́ba ṣe dáadáa fún àfáwà Ali Ayọ̀, bá wa ṣe dáadáa fáwọn náà. Wala hawla wala quwwata illa billah. Masha Allah.